Kan sọ ọ̀rọ̀ kan fún wa, ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n ní kinní kan ni àwọn ń gbádùn lórí ètò yìí. Ah, mo ní mọ̀mọ́ bí ètò ṣe gùn tó, nǹkan kan lè ń gbádùn. Ǹjẹ́ mọ̀mọ́ ẹ ṣáà wò kí ni nǹkan tẹ̀ ń gbádùn? Mọ̀mọ́ yẹn pè mí láti Òkìtìpupa. Wọ́n ní tán gbádùn jù lórí ètò yìí, báwọn ò ní parọ́ fún wa. Wọ́n ní kò kọjá àwa nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú ìnáwó bàtà yín o.
Ẹ̀yin wá wo bàtà tuntun lónìí, ṣùgbọ́n torí pé mi náà mo ní bàtà àtijọ́ tí wọ́n rántí tí mo rà. Ẹ ṣeun, àwa nìyẹn o, ẹ ṣeun o.
Mọ̀mọ́ ní tá a máa dúró de, wọ́n ní tí ẹ bá fi gbogbo ẹ̀dá táwọn nìkan ni, wọ́n náà fẹ́ lè sọ pé ká máa ṣe àwa nìyẹn ká fi parí ètò. Mo ní mọ̀mọ́, àwa nìyẹn mélòó láwa sọ ká tó wọ́n láti pé àdéhùn táwa bọ́ lọ́hùn ṣe. Torí gbogbo tá à ń sọ yìí, wàláì tàláì, kò dùn máwọn kan nù o. Ṣé ẹ mọ̀ pẹ̀lú mi, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ yóò ta bẹ́ẹ̀ lómi. Wùmí ò lè like wa láíláí. Meanwhile, kò like ara ẹ̀ ni.
Ogun ò like ara rẹ̀ pé tó bá like ara rẹ̀, yóò ṣe DNA test lórí ọmọ.
Because lójú ti tiẹ̀ sìn, lójú tiẹ̀ nìkan, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láìda nìyẹn. Á dẹ̀gbàgbé pòun gangan sọ̀rọ̀ ara àwọn láìda.
Láì dáa.
Ẹ dákun, ìwà ọmọlúwàbí ló yẹ ká ní. Ṣe DNA ń ṣe DNA, ó ṣe dẹjọ́. Ó dàbí ọjọ́ tí kí ló kọ àǹtí Yínká TNT
Bẹ́ẹ̀ni, àǹtí mi.
tí wọ́n ní à ń wòkè, à ń wọlẹ̀, à ń rí i pé Wùmí ni ò jẹ́ kí Mohbad ó sinmi. Wọ́n làwọn rí i pé kò sẹ́ni tó ń da Mohbad láàmú bí ojú Wùmí nìkan lọ. Ẹ má mà tí ì pè wá àti ìbẹ̀rẹ̀ ètò.
Àti ìsọ tá a fẹ́ mú wa gan.
Ẹ ṣe sùúrù díẹ̀ fún wa mà, àbí sáàdẹ̀ ni à ń gbọ́ àti ẹ̀ tí ì ṣe ojú òpó lẹ̀ rárá. Ibi tá a bára wa lọ, Wùmí nìyẹn o. Ṣé DNA ló dogun lọ́dẹ? Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká sọ fún yín wípé ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta táwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ yẹn wá, tí wọ́n dẹ̀ tún ti ń repeat ẹ̀. Òun náà lọ́rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family.
Àwọn èèyàn bí mí bí mí bí mí, wọ́n pè mí pè mí pè mí pé, ah, Haji Quadri Hamzat, kí ló dé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò fi sọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí mọ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó difficult fún mi láti sọ fún yín pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Anything tẹ́ ẹ bá bi wálé lórí ètò yìí, rédíò yìí ti di rédíò tó jẹ́ pé kò ń ṣèmi tàbáyé bọ̀bọ̀ tàbí kan nu wa ló máa dá decide lórí ọ̀rọ̀ mọ́, àfi ká gbé wá sáàfin, ààfin QH Radio níbí. Gbogbo àwa tá a jẹ́ cabinet ní palace yẹn, gbogbo wa la máa dá sí. Wọ́n ní kí ni mo rò pé ó lè fa tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò fi dá sí case yẹn mọ́? Ó ní ìyẹn ti ga ju nǹkan tẹ́mi lè dáhùn lọ o. Ẹ jẹ́ á gbé lọ lé, ká lọ gbé báwọn èèyàn, kájọ fi òye gbé, kẹjẹ àjọ fòye digest ẹ̀. Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun. Ẹ wá jẹ́ á wo àwọn tí Tí wọ́n ti bẹ láàfin, ká kí gbogbo àwọn ìjòyè tó jẹ́ pé wọ́n ti wọlé tó.
wọ́n ti ń bẹ láàfin.
Ẹ̀yin Alhaji, mo tawọ́ sí yín o, mo sì tawọ́ sí ayé bọ̀bọ̀. Wọ́n ní silent listeners làwọn láti Libya. Ẹ ṣé gan ni. Then akí ẹyẹ lẹ́ẹ̀kẹta pé wọ́n káàbọ̀ sí orí ètò. Àjọṣe lẹ́ẹ̀kan náà ni àtúnjọ ń wọlé náà ni. A ti rí Prince Fash níbẹ̀, a dẹ̀ ti rí Alhaji Animashaun, a ti rí ọlọ́jọ́ bíi àná, ẹ̀yẹ lẹ́ẹ̀karùn-ún, ìyẹn Mr Adéwùmí, Mr Ajani láti London. Mr Ajani, ah, ọmọ yìí ká fún Mr Ajani lóye o. Ah, Mr Ajani, ẹ máa retí oyè yín o, kẹ́ ẹ sì máa múra ìwúyè sílẹ̀. Ẹ máa retí oyè yín, ẹ máa retí oyè yín. Ah, a ti rí yín tipẹ́ ló fà á. A gbọ́dọ̀, ah, ìyá wa láti Dublin ti wọlé. Ìyá wa láti Dublin, Mrs Josephine Olúfúnmilọ́lá Òbídípẹ̀, Mrs Josephine Olúfúnmilọ́lá Ògúndípẹ̀, ẹ káàbọ̀ sórí ètò mà. Mọ́mí wa, àkìí pé ẹ káàbọ̀. Mr Ajani, òye yín bọ̀ o. Ẹ̀hẹ́n, ah, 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 a lè kówó fún yín o. Ẹ̀gbọ́n tó ń bá wa sọ láti Libya, Wọ́n lọ fẹ́ ká fún ọ lóye akápò tí ọmọ kówó QH pamọ́ o.
Àwa kò sàpapò wa.
Àwa náà mo bá ṣe ń kówó àti kówó wúrà àti ẹ̀wà.
Owó ṣe wàá dà nísìn.
Ọlọ́ọ̀tì ẹ̀wà mú yín àìwulẹ̀ lówó ńlẹ̀ kí àdájọ́ sàdájọ́ ni.
Àdájọ́.
Wọ́n lọ fi oyè akápò. Oyè tẹ́ fẹ́ mú yẹn, ibi tó ga lẹ ti mú o, akápò. Anyway, bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣakápò, owó kankan ò ní sínú àkáǹtì.
Kí lẹ fẹ́ ká tẹ fẹ́ kó àpò?
Ẹ kàn máa gbé àpò káàkiri ni.
Ọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ mọ́ kó sápò.
Ẹ rí i pé Mrs Josephine ti dá wa lóhùn. Mrs Josephine bá ṣe kí wọn tán, wọ́n ní àwa nìyẹn o.
Bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ kí àwọn aráalé ayé bọ̀bọ̀ ká bọ́ sí orí ètò finally.
A tún ti kílé lẹ́ẹ̀kan sí o, àkìyí pé àtúntìdé lórí ètò yìí, ètò current affairs. Àkìyí tẹ̀sọ́ tẹ̀sọ́, bẹ́ẹ̀ làkìyí tológun tológun. Àkí gbogbo ilé pátá o, àkí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, àkí gbogbo ojú tó ń wà lẹ́ẹ̀kan sí ẹ̀. Àtúntìdé lórí ètò yìí, ètò current affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbọ́jú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó àti kí Alájà Bùnmi, ìyá àwọn ẹyẹ, akí wọn káàbọ̀ láti New York City lamẹ́ríkà.
Wọ́n káàbọ̀.
Bákan náà a dẹ̀ kí grandma ààfin, akí wọn káàbọ̀. Akí grandma, akí grandma ààfin, akí wọn káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣé gan ni, ẹ ṣé mọ́mi wá. Ta ló tó ti wọlé náà kó tó nípa máa ṣí? Àǹtí tó yọ̀ láti Kòròdú, wọ́n ní àwọn náà ti wọlé o.
Akí wọn káàbọ̀.
Pé tí ò bá ti sí gìrì, kò sí gìrì nìyẹn, pé ká máa nìṣó lórí ètò.
Akí wọn káàbọ̀.
Tó ọ̀rọ̀ tá a gbé wá, òun náà lọ̀rọ̀ ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá a sọ. Àwọn èèyàn sọ fún mi pé àǹtí tó yọ ọmọ ilé one, yes, ọmọ ilé QH Radio, òye àwọn náà mú fúnra wọn.
Ọmọlé.
Now wọ́n ní ká taari ọ̀rọ̀ yẹn sí ìta. Ok, bẹ́ẹ̀ ni, ká taari ọ̀rọ̀ yẹn síta.
Síta, bẹ́ẹ̀ ni.
Mo wá ní kó tó nípa taari ẹ̀ síta, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì wọlé.
Gbọ́dọ̀.
Torí pé ọ̀rọ̀ tá a taari ìta ayé gbẹ̀ngbẹ̀ Tá Àdùfẹ́ bá ẹ ṣé ẹ fẹ́ gbé kọ́kọ́ lọ́rùn ni?
Ṣé ń dìde? Mo béèrè Aláàjì, mo béèrè pé ṣé ń dìde ní àyíbọ̀bọ̀ ayọ̀ ẹ̀ dìde.
Ṣé ẹ fẹ́ kẹ́ jókòó sí lọ́rùn? Ètò ẹ̀kẹ́ ẹ̀ sọ ni pé à ṣé mọ́jà wá kí n pọ̀n wọ́n, ó yẹ kẹ́ ẹ pọ̀n wọ́n ẹ̀yìn.
Ilé pinlẹ̀ wí.
Tó ẹjẹ́ Àdùfẹ́ Akéwì ò wọlé. Tá a bá ti gbọ́ ewì tán, ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òun la fẹ́ bára wa sọ. Wọ́n ní ká jọ fi òye gbé, ká fòye digest ẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo Ọlọ́run ti ṣe o, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bá wa yanjú ẹ̀. Wọ́n wá ní ẹjẹ́ àjọ béèrè pé kílẹ̀ rò pó fà á tá a tó fi gbóhùn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́. Wọ́n ní bàbá Mohbad pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ títí, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò gbé call mọ́ o. Tó àdé Àdùfẹ́, ó yá, ẹjẹ́ àtẹ̀wájú.
Gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá ń bẹ nílé, mo ní ẹ máa ṣàfihàn. Gbogbo ọmọ adúrún mádé o, gbogbo ọmọ adúrún mádé, ẹja máa lélẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Bó bá wù jẹ́ báwọn ẹni ẹ̀ ní wíníwíní, bó bá wù jẹ́ báwọn ẹni ẹ̀ ní wíníwíní, bó bá wù jẹ́ bá fẹ́ ní ẹ̀ tó kù sọ́dọ̀ alágẹ̀mọ yín lọ́mọ alágẹ̀mọ àbí ìjọ wíníwíní. Iṣu mẹ́fà ní sùn Jẹ̀bú, èjì jíjẹ, èjì ń ta ìjẹ. Ọ̀sà tí ò lẹ́yìn ní bàbá yín fi méjì ìtókù bọ̀. Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kò yìnbó tó dé. Ǹgbà tó yìnbó wá náwó ọ̀hún lówó ọ̀hún wá di púpọ̀ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Àfíjú obìnrin tí ń fọkọ rẹ̀ jápé nà, àfíjú obìnrin tí ń fọkọ rẹ̀ jápé nà, ṣe bọ́hun ni wọ́n korí kiri àwọn bàbá ẹ̀yìn. Ìjẹ̀bú ọmọ adúrún mádé o, ọmọ adúrún mọ́ṣú pẹ̀dí ìyẹjẹ, ọmọ onígbò mádé màdé o, ọmọ onígbò máwọ̀ máwọ̀ o, ọmọ onígbò kan ìgbòkọ̀ tájèjì ó gbọ́dọ̀ wọ ọjọ́ àjèjì bá wọ́ gbòòrò ni ó dẹni ẹbọra. Ìjẹ̀bú tó kọ́ náwó dọ́là kò yìnbó tó dé, ìyẹn náà fi pè Ìjẹ̀bú pẹ́ kékeré, Ìjẹ̀bú owó, àgbàjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó, òsì Ìjẹ̀bú owó, iwájú Ìjẹ̀bú owó ni o, iwájú Ìjẹ̀bú o, ọmọ Ìjẹ̀bú, ọmọ adúrún mádé, ọmọ adúrún mọ̀ṣú ìpẹ́ẹ́dì ẹ̀jẹ̀, ṣe bóun ni wọ́n korí kílẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ǹjẹ́ bàbá wa bí yín pé ta ni kéwì àdùn sí yín létí o? Àdùfẹ́ àlóyìn lòun lèmi jẹ́, Àdùfẹ́ àlóyìn lòun ohun tí wọ́n wí, Àdùfẹ́ àlóyìn lòun ohun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ń ṣe é.
A kí àwọn ọmọ mi wá tí wọ́n sọ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n láwọn náà ń gbọ́ wa lọ́wọ́ láti ọgbà Ọgbà níkẹjà nílùú Èkó.
Ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ ṣé gan ni o, mọ́mí wa.
Tójúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Sister Grace àbí Mrs Grace dẹ̀ ni wọ́n.
Àríkà àti òní.
Ẹ ṣé gan ni, akínyìn o. Great grandma láti United Kingdom, ẹ ṣé o, mọ́mí wa, kí n pè é káàbọ̀ sórí ètò yìí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí a jọ fi òye gbé káfòye digest ẹ̀. Lápá ọ̀dọ̀ tí yín, tá a bá ní ká wò ó, kí lẹ rò pé bóyá ó lè fà á tá a fi gbóhùn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́ o? Ẹ rí i pé gbogbo èèyàn pàtẹ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers ń gbé ọ̀rọ̀ yẹn, àwa tá a dẹ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà dá sí i. Ìgbà tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó wá join, inú àwọn èèyàn tó wá dùn pé at least a fi ń pọ̀ sí náà ni. Gbògbà tó yá, àwa rí i pé voice yẹn wálẹ̀. Ètò wa fa dídà táwọn èèyàn dá mi láàmú ni pé wọ́n ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ yẹn tí a fẹ́ máa kọ àwọn lóminú, a gbọ́ pé bàbá Mohbad ti pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láì mọye ìgbà, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò gbé call wọn mọ́. Àwa rí i pé direct or indirectly, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ nǹkan lórí ọ̀rọ̀ yẹn mọ́. Àwa mọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí àbí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tún gbọ́, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tún gbọ́. Wọ́n ní èèyàn ló ń bẹ nídìí ọ̀rọ̀ tó rò fi ń kí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìdí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi fi mọ́tò sí reverse tó fi wá di pé kò sí bí mo ṣe lè sùn àbí kí n busy tó, tí bàbá Mohbad bá pè mí, ìtì máa kọ́kọ́ rò ní pé tí n bá gbé call wọn,
Ẹ mọ̀ situation tó wà ń gbà
wọ́n á rò pé, mo rò pé àyà wọn lè máa já pé àbí mi fẹ́ support àwọn ọmọ ni.
Abẹ́ ti ń padà.
Àbí mo ti fẹ́ padà. Kódà kó má convenient fún mi, tó bá jẹ́ pé bàbá Mohbad máa sáré gbé torí máa fẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀. But wọ́n ní wọ́n ń gbé kọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ń gbé kọ́ wọn tẹ́lẹ̀, wọ́n ní gbọ̀ ya wọ́n ti pèpèpè, kò gbé call mọ́, kò dẹ̀ pé wọ́n padà. Ẹ dẹ̀ mọ̀jà parọ́ fúnra wa, ẹ̀ ń tá a bá fẹ́ nílé ẹ̀ máa ń jìnnà. Ṣé tá a bá ti sọ pé hello, Alhaji máa pè yín padà, tó di after 3-4 hours tọ́jọ́ yẹn lọ tí mi ń pè padà, tó ń tàn tó pè ń jọ́ kejì, táyé bọ̀bọ̀ tó ní Alhaji máa pè yín padà, Alhaji ò fẹ́ pẹ́ nìyẹn ni. Tálájì bá fẹ́ pè onítọ̀hún, táyé bọ̀bọ̀ bá ti jíṣẹ́ fún mi báyìí, ó yẹ kí n pè onítọ̀hún. Bọ́n tó bá fi ń di pé àpè yẹn láti bí almost one month nsìn dísìn àdẹ̀pọ̀ ń tàn padà, ó ti di pé àfẹ́ rí onítọ̀hún. Ayé gbẹ̀gbẹ̀ jáwé ọkàn yín, bí gbogbo nǹkan ṣe lọ, kí lẹ rò pé bóyá ó lè fa kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa tàdí mẹ́yìn, kó di pé àwa ń pe bẹ̀rẹ̀ bàbá Mohbad wa ń pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò wá gbé call mọ́? Ẹ jẹ́ àwòye tiyín àti ìwòye tiyín lórí ọ̀rọ̀ náà.
Ẹ ṣeun, mo kí gbogbo ilé pátápátá, mo kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá níbikíbi tí wọ́n bá ti ń gbọ́ wa.
Kẹwàá kí Mrs Sherifat Bakare láti Texas. Akí Mrs Sherifat Bakare, ìyá ìjọ QH Radio. Àwọn ní ìyá ìjọ QH Radio. Ẹ káàbọ̀ sórí ètò mà. Tó ẹ jẹ́ àwọn bọ́rọ̀ bá yẹ gbẹ̀gbẹ̀.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pé ojú òní tiwa. Aláàjì tẹ́ gbé wáyé, ọ̀rọ̀ tó le ní o, ṣùgbọ́n wọ́n ní kò sí ní tó le títí títí tí ó níbi tá a gbé gbà. Aláàjì, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn callers wa, ó láwọn callers kan tó jẹ́ wípé wọ́n máa ń sọ tó bá ti pè wọlé, tí Aláàjì bá ṣèrántí àwọn callers yẹn, wọ́n máa ń sọ wípé, "Aláàjì, Aláàjì, à ń bá yín dúpẹ́ nǹkan kankan wípé ká ní pé iléeṣẹ́ yìí, ká ní pé Nàìjíríà ló wà ní." Ìsídàkú jẹ́ pé wọ́n á ti ránṣẹ́ sí yín pé kẹ́ ẹ dá iṣẹ́ yẹn dúró, tàbí káwọn sójà ti wá bọ́ọ̀sì yín. Àìmọye àwọn callers tó ti ń sọ bẹ́ẹ̀. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ fẹ́ dúpẹ́ orí ọ̀fẹ́ táwa kọ́kọ́ rí gbà pé a wà ní diaspora. Kì í ṣe pé iléeṣẹ́ QH náà ò rí message gbà o.
Ẹ jẹ́ kí Mr Oye láti Dallas, ẹ káàbọ̀ sà. Mr Oye láti Dallas, Texas, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣeun.
Kì í ṣe pé iléeṣẹ́ QH Radio àwọn náà gba messages o látàrí pé káwọn náà sún sẹ́yìn o.
Àìmọye àwọn threatening messages tá a máa ń gbà.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ tí iléeṣẹ́ QH Radio rí gbà ni pé Ghana la wà. Gbogbo tá a dẹ̀ ń gbé kalẹ̀ lórí ètò àkọjá àyè wa.
Ìyẹn gan ni kókó.
Ànáwó gẹ́nì kankan pé ẹni báyìí ló ṣe báyìí, ẹni báyìí ló ṣe báyìí.
Àdẹ̀ sọ̀sọ́kúsọ, àdẹ̀ ní parọ́ mọ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni, ohun tí iléeṣẹ́ QH Radio bá rí, àní sọ pé ẹni báyìí ló ṣe, ṣùgbọ́n àwọn òkè gbàjarè jáde. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ kí wàá kú iṣẹ́ ní iléeṣẹ́ QH Radio pé a kú iṣẹ́. Aláàjì, ló tọ́ ni Yorùbá máa ń sọ pé níbi tó bá le là ń bọ́kùnrin.
Là ń bọ́ ọmọkùnrin.
Kí owó yẹ kì í ṣe bí torílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni, kì í ṣe bí torílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ lóòótọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, èèyàn tó lé ní ibi tó dẹ̀ lè ná ń bọ́ ọmọkùnrin, ṣùgbọ́n àwọn owó agbára kan wà tó jẹ́ wípé tó bá ti nà sí yàn báyìí, èèyàn máa step aside tàbí kó sọkọ́ ọmọ ni o. Wọ́n ti ná owó agbára sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ti send message sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ló ṣe jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó ṣe kí ni, kó sọkọ́ ọmọ. Èmi ò wá rí lápá abẹ yẹn pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbìyànjú. Ohun tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe, Aláàjì, ó kù díẹ̀ káàtó, nítorí pé nígbà tẹ́ ẹ mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé ẹ ní bá ọ̀rọ̀ yìí débì kankan, kò yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Mohbad. Bẹ́ẹ̀ ni, torí a lè sọ pé ìjọba ló náwó sí bàbá, ló náwó, ìjọba ló náwó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ká dá dúró mi tán bá dé yẹn, kó wá mú ìjẹ́jọba, kó wá já àwọn factions wò mí ló wọlé sí bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lára pé ibi tẹ́ ẹ bá dé, ẹ dá dúró. Kò síbi tí ọ̀nà yẹn ò ti lè wá. Ṣùgbọ́n kéèyàn tó ṣe nǹkan, èèyàn máa ń rò ó ni. Ebójọ́ kan ní ibi la bẹ̀rẹ̀ pé nígbà tí Mohbad kú, ó dá o, táwọn tẹ̀lé bẹ̀rẹ̀ pé bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 Wọ́n máa dájọ́ Mohbad.
Ní September. Ní September.
Nígbà tá a lè bá débì kan, ẹ̀dẹ̀ tó jáde àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
A rí pé a ti há pa sáàrin méjì. Àwa rántí pàdéhùn tá a ṣe làwọn èèyàn máa ń jókòó lé lórí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀yin náà ti rò pé justice for Mohbad o, á bá wọn support ẹ̀ níbi tó bá ń lọ.
A rò pé at least ìjọba Nàìjíríà láàrin 2 weeks wọ́n á bá wa fún wa ní justice.
Ṣùgbọ́n tẹ́kẹ́yìn náà wá ro gbogbo message tó ń wọlé pé ah, ó dáa pé Mohbad, èmi sáà kọ́ ni bàbá rẹ̀, èmi kọ́ ni ìyá rẹ̀, èmi kọ́ lẹ́bí rẹ̀. Àwa ti ń ṣe program tí wa kó tó di pọ́nrọ̀ Mohbad ṣẹlẹ̀.
Àbí?
A sì pa tí a máa bá program tiwa lọ, ṣùgbọ́n látàrí pé ẹ ti pinnu wípé justice for Mohbad, á jọba wọn jà tá a fi máa rí victory ni. Ẹ sọ̀rọ̀ kan ní ìsìn pé tí ẹ bá wà convenient gan, tí bàbá Mohbad bá pè yín, ẹ gbọ́dọ̀ gbé kọ́ yẹn, nítorí pé ìrẹ̀wẹ̀sì ọkàn lè bá wọn láti bẹ̀ pé àbí QH náà ti ń padà ni, nítorí pé for the fact that bàbá Mohbad ń pè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní several times, one, àmọ́ message tẹ̀fẹ́ deliver fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà yẹn; two, àmọ́ bóyá wọ́n fẹ́ wá sórí program ẹ̀ láti wá drop àwọn messages or not. But kò sírú bó ṣe lè jẹ́, even tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go bá gbé call, Aláàjì, wọ́n lè sọ fún àwọn tó jẹ́ workers ọjọ́ ṣiṣẹ́ pọ̀ pé ẹ pé ẹni yìí bá bàbá kẹ́ẹ̀tì kó tiẹ̀ ní format kan tó fẹ́ jù sílẹ̀ fún bàbá Mohbad, at least wọ́n á tiẹ̀ gbé call tàbí kán pè padà.
Pé kó má jẹ́ ọ̀nà pé wọ́n gbé call èèyàn mọ́ kán lè má pò ń tàn mọ́ náà.
Torí ẹ sọmọ́rọ́ pé even tí wàá ṣègbà tẹ wà convenient kan tẹ busy, ẹ máa gbìyànjú pé ẹ gbé.
Tó bá ti jẹ́ bàbá Mohbad.
Látàrí kankan tẹ rò ní pé kí má má rò pé àbí QH náà ti padà.
Because ẹ̀rù abá wọn pé mo ti káwọn má lọ, káwọn má di pé àwọn ti lùsẹ̀ nìkan nú àwọn tó support táwọn ṣe.
Ẹnìkan bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ wo tí bá ṣe pé QH náà wà lára àwọn tó ń support, tó ti ń sọ QH ń support bàbá Mohbad, kò dé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọlé, kó wá di pé kí QH náà wá padà.
Káwa padà, ó tún di short one fún bàbá Mohbad nìyẹn.
Ẹ wo ìrẹ̀wẹ̀sì ọkàn tí ó bá àwọn fans Wùmí àwọn apọ̀ nílé lórí wọn wípé àwọn tó padà yẹn ti ń rò tọ́.
Ó dẹ̀ máa jẹ́ ìdùnnú. Kódà àwọn apàtẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni, Alájí wọlé dọ́là káwọn fracas Wùmí jáde kan sọ pé ipe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti rò tọ́ ńlẹ̀ ló ṣe padà lẹ́yìn bàbá Mohbad.
Dáadáa, wọ́n lè sọ.
Kò síbi tí wọ́n lè gbọ́rọ̀ gbà.
Wọ́n lè sọ. Kò dẹ̀ sóòótọ́ nǹkan tó wà bí ọ̀rọ̀ ju pé kí Wùmí ṣe DNA lọ.
Ìtọ́wá dẹ̀ ń pè níṣẹ́ media, ó ní ọgbọ́ngbọ́n tí yẹn fi ń gbé kalẹ̀. Kò gbà tí yẹn bá tó jáde kó tó point pé báyìí ni.
Àti pé media, a kì í ṣe ọlọ́pàá.
Àìṣe ọlọ́pàá.
A dẹ̀ kì í ṣe ilé ẹjọ́.
A kì í ṣe ìjọba, àìṣe ilé ẹjọ́.
Tiwa ni pé ní táwọn èèyàn bá dọwọ́ bò mọ́lẹ̀ tára yóò gbọ́, ká pe àkíyèsí ìjọba sí i.
Bẹ́ẹ̀ni. Èsì ni.
Òun ló ṣe mọ́ Táwọn aráàlú.
Ká dẹ̀ pé tàwọn aráàlú.
Òun ló ṣe máa ń pa mí lẹ́rìn gbà mí, Alájí, ẹ má bínú. Nígbà táwọn tí àwọn callers bá pè wọlé ń gbà mí pé ah, ẹ bá dẹ̀ bá a sọ fún ẹnìkan báyìí o, ẹ bá a sọ fún Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ náà ní Oríyọmí Hamzat ní ò sọ.
Kò sẹ́ni tá a lè lọ fún Wùmí lẹ, kò sẹ́ni tó máa lọ Wùmí.
Oríyọmí Hamzat ò kì í ṣe commissioner of police tí ó mú lẹ́tà lọ bá omi pé a máa bọ̀ báyìí.
Àwa tá a jẹ́ media.
Wọn kì í ṣe IGP.
Àwa tá a jẹ́ media.
Media, ọ̀rọ̀ náà la máa fi sọ.
Kò sí kò ságbára
Káṣá máa broadcast ẹ̀ jáde ní tiwa.
Kò sí agbára tá a ní kọjá pé ká sọ̀rọ̀.
Gbára kankan. Bẹ́ẹ̀ ni.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní o.
Media mi ò lágbára láti lọ fọlọ́pàá gbé yẹn nílé, bọ̀ ọ̀rọ̀ yẹn ló máa trend jáde.
Torí wọ́n á bí wa pé ṣé family tiẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe pé family onítàn kò lọ mọ́ ọlọ́pàá.
So nípa ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti ṣe tó kú díẹ̀ káàtó lọ́dọ̀ tèmi ni pé àìgbé call bàbá Mohbad tí ẹ̀ bá tiẹ̀ wá ṣe mọ́ gan, wọ́n ní ọgbọ́n la fi ń yọ sẹ̀lẹ̀kú.
Tí ò dẹ̀ pé wọ́n padà.
Ó tiẹ̀ máa ń ní bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ kalẹ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà ńlẹ̀ o tá à ń yanjú lọ́wọ́ ọ̀rọ̀ ìjọba kan, ó tiẹ̀ láwọn ọ̀rọ̀ kan tẹ́ máa gbé kalẹ̀.
Pé kí olùwà tiẹ̀ fi rọ́ kékèké kan sí lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni ju pé kí wọ́n á pè kẹ́ má gbé lọ. Nígbà tẹ́ mọ̀ pé ẹ ò ní lè bá wọn lọ jìnnà, kò yẹ kí ẹ bá wọn bẹ̀rẹ̀.
Pé kéèyàn máa bẹ̀rẹ̀ tí ò ní parí lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Kì í dẹ̀ ṣe bàbá, kì í ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan, bẹ́ẹ̀ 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 lọ tá a gbọ́dọ̀ máa dárúkọ látàrí pé bóyá afẹ́fẹ́ nu tẹ́ḿbẹ̀lú àfẹ́nu tẹ́ḿbẹ̀lú kankan. Àwọn kan náà ti bá wọn bẹ̀rẹ̀ tí wọ́n ti jáwọ́ ń bẹ́ẹ̀.
Ntẹ́yìn ò bá ti ní parí, bẹ́ẹ̀ ni. Pé ntẹ́yìn ò bá ti ní parí, kó má wulẹ̀ débẹ̀.
Látàrí pé bẹ́ẹ̀ ni irú message tó ń dọ́dọ̀ tiwọn ó ń débì náà.
Ah ah, fine fine, à ń gbọ́ àìmọye oríṣiríṣi.
Ló máa ń dìgbà míì tó jẹ́ pé a máa ń pẹ́ ká tó bẹ̀rẹ̀ program, tó jẹ́ pé Alájò tí ayé bọ̀bọ̀ síwájú pé àwọn olùmọ̀ bá wọn ṣe meeting pé ẹ̀yẹn ṣàmú wọ̀rí ipe justice yìí o a máa prevail, bẹ́ẹ̀ ni.
Àìmọye ìgbà míì tá a máa rojọ́ rojọ́ rojọ́. Ebo lásánjọ́ kan àyè gbẹ̀gbẹ̀ tẹ́ bá rántí. Nígbà kan tá a ní a fẹ́ ra mọ́tò Corolla tá a la fẹ́ rà fún QH Radio.
Bẹ́ẹ̀ ni. QH Radio.
Mo wá sọ́njọ́ yẹn pé ẹ̀ẹ́dẹ̀ máa wo àwọn fans QH Radio, a dẹ̀ rí ẹnìkan nínú fans wa tó lè bínú ra Corolla yẹn fún wa o, wípé kákàtì ẹ̀ brand ẹ̀ lórúkọ QH Radio.
Radio.
Akékèké ńgbà yẹn pé a fẹ́ Corolla fún iléeṣẹ́ QH Radio káwọn staff tiẹ̀ máa gbé káàkiri o. Ṣebí táìmù gbà yẹn ibẹ̀ nìkan pè wá tó ní òun lè ra Corolla yẹn fún wa, ṣùgbọ́n wọn ò fẹ́ ká sùn kankan lórí ọ̀rọ̀ justice for Mohbad mọ́.
Ibẹ̀ yẹn ti sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀dín kan yín mú.
Ibẹ̀ mo ṣe wá sọ pé kápẹ́ ti Corolla ni.
Ẹ̀dín kan yín mú.
Tá a bá ti rí fans kankan tó lè rà fún wa pé ókè o, iléeṣẹ́ QH Radio, mo fún yín ní Corolla yìí, máa rà ránṣẹ́ fún yín fúnra ra mi, ẹ̀yà jẹ́ kí Corolla ò gbélé.
Àmọ́ wọ bó ti wà àti bá wa.
Ká wá sọ pé torí pé ẹnìkan ló máa present Corolla ṣe wá
Alhaji, ẹ̀jẹ̀ àgbàpẹ́ ni ẹ ti present ẹ̀ káwọn kọ́lá sọmọ ní Alhaji kò ní ṣe kò sí tẹ́ ẹ ṣe program, ẹ wò, ibi tá a bá dé, wọ́n threaten mi.
Kò sí, wọ́n threaten mi ni. Kò ní sọ pé
Ìjọba ló threaten wọn pé bàbá.
Meanwhile, bóyá ìjọba ò threaten ẹ̀.
Meanwhile, àwọn tó dẹ̀ pọ̀ lẹ́yìn sọ pé Alhaji ò tó lẹ́dẹ̀ sọ kẹ́yìn náà sáfẹ́ mi yín. Meanwhile, ìjọba kọ́ ló threaten.
Àwọn ò ní parọ́, aláìtàlá à ní parọ́.
So èmi ò rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bù one, ó sá fẹ́mi ara rẹ̀ látàrí inú ìlú tán wà.
Ntẹ̀yìn wa ń sọ ni pé tùbínú bí wọn bá gbé call bàbá Mohbad, Kán dẹ̀ jọ sọ.
Wọn bá wá gbé kọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè threaten yín tó ṣé ń gbébọn sí létí ẹ̀sùn ẹ̀ jí pẹ̀lú
Kódà bí ẹgbẹ́ bọ́ sí yẹn létí bàbá Mohbad kíní yẹn mi ní lè continue mọ́.
Mi ní lè continue.
Ṣe bá wọrí.
Bẹ́ẹ̀ni.
Reason yẹn yé
Àwọn tó ṣe máa ń continue ń ta, Ọlọ́run á dúró tì wọ́n.
Ọlọ́run á dúró tì wọ́n.
Bẹ́ẹ̀ ni, irú bó ṣe yẹ kó ṣẹlẹ̀ ní Alhaji.
Ok, ẹ jẹ́ kí àwọn ará ilé, ẹ jẹ́ á tètè sí ojú òpó lẹ̀ lọ́tẹ̀ yìí.
Ẹ ṣàkómọ bàbá Mohbad rí.
Àbí ju pé fans wa tán gbọ́ rédíò wa.
Bẹ́ẹ̀ ni.
A ti ń sọ̀rọ̀ Mohbad lọ ká tó mọ̀ pé wọ́n ń gbọ́ ogun tá à ń sọ.
Wọ́n gbọ́ wa, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó sọ fún mi pé à gbogbo tẹ̀ ń sọ ni mò ń gbọ́.
Ó náà mo sọ.
Ṣé kí n sọ táyé bọ̀bọ̀ sọ lé ní?
Ẹ mọ bàbá Mohbad rí, ẹ mọ àdúgbò wọn rí, ẹ mọ nǹkan kan, ṣùgbọ́n bọ́ọ̀lù ṣe rán yín tó rán QH Radio family làwa ń ṣe tiwa. Bẹ́ẹ̀ ni.
Àwa nìyẹn o. Hello ma.
Ẹ kalẹ́ o.
Ìyálóde gbogbo QH Radio ní Great Britain.
Àwa nìyẹn o, ẹ kalẹ́ o, àtúndé bá ṣe ń dé o.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ ṣe, ẹ ṣe mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ológì ní tàjò ni o, èkúté ilé káwọn èkúté ilé kan lọ para mọ́.
Kán yá abẹ́ dànù, kán bẹ́ dànù.
Kán para mọ́.
Kán bẹ́ dànù.
Wọ́n bẹ́ dànù. Àwọn ọ̀tá justice for Mohbad kan bẹ́ dànù.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Ètò ni mà.
Gbogbo àwọn tó wà lórí platform pátá o. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mi ò náà ló ṣẹlẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Wọ́n lè connect lọ́wọ́.
Ó máa wọlé padà sí i. Ẹ wá ní kí mọ́mì tún mú láti bí.
Hello, hello.
À ń gbọ́ yín mà.
Àti gbọ́ báyìí mà, ó yẹ tún mú mà.
Ẹ bá wa tún mú mà láti bẹ̀rẹ̀ mà.
Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà ni wọ́n ti wá bá yín, wọ́n ti wá bá yín. Èyí tí wọ́n fi lè bá yín ní ọ̀rọ̀ Corolla yẹn tán sọ pé òkè a máa fún yín ní Corolla, but kẹ́ má sọ nǹkan báyìí. Ṣó ti yẹ yín tẹ́sán fún pé àdàkẹ́ mú Corolla yín dání? Ṣó ti yẹ yín sí? But nǹkan tó ṣe òun, ìjọ tí ó ti lọ gbọ́, ó lọ sí Kòdú, ó lọ gbọ́ gbogbo information, ó ṣe gbogbo ẹ̀, ó ń pè wọ́n ti lọ ja ní wọ́n ní iṣẹ́ mọ́ yín pé àwọn tó wà ní north ibi tó ń gbé náà ní Àbújá, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni bàbá olórí wọn wà. So olórí wọn máa ti pe ID tó wà níbẹ̀, wọ́n ti sọ fún pé kó stop ẹ̀, kó stop ẹ̀. But the only thing tí mo rí pé help tí ó ní agbára ta lè ṣe ni pé káwọn èèyàn jọ kán sì jẹ́ ká back bàbá Mohbad pẹ̀lú lọ́ọ̀yà. Kátẹ̀ jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ọjọ́ tí a ti sọ fún bàbá Mohbad pé ká gba lọ́ọ̀yà gidi tí wọ́n ní wọ́n ti ní lọ́ọ̀yà tẹ́ pé lọ́ọ̀yà gidi yẹn ká ti sọ fún wọn sáàni láti gbà láti bẹ̀rẹ̀ ni.
Látilẹ̀ látilẹ̀.
Ẹjọ́ ìyá ti lójútùú láti bẹ̀rẹ̀. Nǹkan tẹ̀mí sọ gan nìyẹn, láti bẹ̀rẹ̀ á ti lójútùú yàtọ̀ sí àwọn lọ́ọ̀yà and lọ́ọ̀yà tí bàbá Mohbad gbà. Mo sọ fún yín, lọ́ọ̀yà yẹn pè ní ìjẹta tẹ̀fi sọ wípé ta ló ń sọ̀rọ̀ tó ní ìlú mọ̀ọ́ká ni. Lọ́ọ̀yà tó wà London ló ń pè é. Tó ti yé sí ìlú mọ̀ọ́ká kankan tó di èyí tó bá ti pè yín, ẹ máa sẹ́ǹsẹ̀, kò ní dárúkọ rẹ̀, ó ní ìlú mọ̀ọ́ká. Ìlú mọ̀ọ́ká wo ni? Tó ti yé yín sí? No, yes, ìlú mọ̀ọ́ká wo ni? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé wá rí torí pé wọ́n ti já ní warning ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó ń ṣe tó farasí tó fi gbogbo ẹ̀nà pẹ̀lú diplomacy ló fi ń ṣe, kì í ṣe pé ó ṣe direct báwa ṣe ń sọ̀rọ̀ bá ṣe rí àwa tí a lè sọ̀rọ̀ tó wà bíbà yìí tá lè sọ̀rọ̀ ni pé àwa tá wà ní diaspora ni.
What the address again for church?
I don't know.
Something
Just tell them that you are going to harvest. Hello, sir.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín.
So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé diplomacy ló fi ń ṣe. Ṣé rí tó bá ti ní nǹkan tó ti ní bẹ́ẹ̀ náà ni Bẹ̀rẹ̀kẹ́tẹ̀ ti gba, ó ti gba ẹjọ́ kan báyẹn náà bó ṣe die down lélẹ̀. So ẹjọ́ tó bá ti ní agbára, tó ti ní àwọn èèyàn ńláńlá nínú yẹn, ó máa ń pa ẹnu mọ́. Èyí tí ò bá léèyàn kankan nú ló máa ń ṣe. Ṣé ti yẹ sí ń ṣe gbogbo nǹkan lòun náà máa ń ṣe. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹ yín? Ṣe rí pé ní gbogbo Nàìjíríà yẹn, media wo ló dá sí?
Bẹ́ẹ̀ ni mà.
Ta ló dá sí? Òbí ẹ̀wọ̀n kan tó dá sí, àfi àwọn tẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀, wọ́n máa tún gbé ọ̀rọ̀ yẹn. Tí Búkì bá sọ̀rọ̀, wọ́n máa tún gbé ọ̀rọ̀ yẹn. Kì í ṣe àwọn náà sọ, ibì kan náà ti rí tí wọ́n sọ. Ṣé ti yẹ àwọn òtí ẹ̀ sọ? Wọ́n kàn ní ẹgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n sọ níbí, tán sọ nítàn, tí Sisi Búkì sọ, tí KH Radio sọ. Sọ àwọn ò ní pé wọ́n ń gbèyàn sójú orí rédíò torí kálukú ń mú opinion ẹ̀ wá, wọn ò ṣe. So ẹ sọ, media wo ló gbé ní Nàìjíríà tó ń sọ̀rọ̀ Mohbad? Àwọn wo ló gbé ní Mohbad? Wọ́n gbé ní kinní tó ń sọ̀rọ̀ Mohbad? Kò sí nǹkan kan torí báwa wà ní diaspora ni. Bó ṣe lẹ̀ láti Kotonu bẹ̀rẹ̀ sí Ghana sí gbogbo ẹ̀, abroad ni ó kàn lè kéré tí kò sí torí wọ́n ní border. So òfin wá dé yàtọ̀. Òfin tó wà lẹ́kọ̀ọ́ lè wá mú ẹni tó wà ní Kotonu, kò dẹ̀ lè wá mú ẹni tó wà ní Ghana. Láti sọ pé gbogbo Áfíríkà ni oníkálukú ló ní òfin ẹ̀. So wọn ò lè wá láti bẹ̀rẹ̀ kọ́ wá kò fi mú orí rédíò yìí pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹ yìí?
Àgbọ́yé.
Nǹkan tó ṣẹlẹ̀ gan sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ inú Nàìjíríà ló wà. Mélòó ló gbé Nàìjíríà? Kò séèyàn kankan. Àwọn boys tán fẹ́ gbé wọ́n pé wọn wọlé, wọ́n lọ tì wọ́n mọ́lé láti gbé kọ́ shut up ẹnu wọn. Torí náà bá gbé wọn wọlé, àwọn ò ní shut up. Ẹnì kan ṣoṣo tó tún ń sọ lẹ́kọ̀ọ́ òun ni bọ̀bọ̀ kan tó máa tó ń pè rẹ̀ ní ọba arọ. Ta ló fẹ́ gbé arọ exhibit orúkọ wá gbé òun? Ta ló fẹ́ gbé arọ? Kò lápá, kò lẹ́sẹ̀, arọ níbo náà gbé lọ?
Already gan ọmọ ìjọba ní.
Gbé lọ. Ọmọ ìjọba ní. Sọ nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe ní ẹnu ló fi ló ṣe yàbù yẹn. Ta lẹni tó lè yàbù yàbísì tó ń fún ọ? Ta ló lè ṣe? Kò sí, kò sí.
Bí ọba yìí ẹtí ilé ayé ti sú tó ìgbò ẹ yà wá gbé òun kó òwe kan yà wá gbé òun jàre.
So kò lè.
Wọ́n wá gbé òun. So wọ́n tó fẹ́ kẹ́ wo kinní kan, Zlatan àbí ó ti lọ sí ṣọ́ọ̀bù aṣọ.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ máníjà Mohbad ó wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ṣí ṣebó lòun ò lè jáde. Ṣé owó Mohbad náà ti lọ fi ṣí kínní? Bàbá, ẹ jẹ́ kí n sàn kọ́kọ́ fún yín. Gbogbo àwọn tó ṣe record pẹ̀lú Mohbad, tó ṣe record Mohbad, record tó ṣe yẹn náà máa ṣe gbẹ̀yìn o. Wọn ò lè rí nǹkan kan ṣe mọ́ o, nítorí pé ògo Mohbad ni wọ́n fi ní, ó dẹ̀ ti gbógo ẹ̀ lọ.
Ó ti wọlé.
Àbúrò Mohbad, gbogbo èèyàn sọ pé kí náà ti ń pè, Ọlámídé fẹ́ sign ẹ̀. Ọlámídé ò ní sign ẹ̀ o, toró mọ̀ pé èpè náà máa fi pọ̀ṣù ẹ̀ fún òun, ò ní tà.
Ọmọ ọlọ́mọ tó dẹ̀ ti ń gbádùn ayé ẹ̀ tẹ́lẹ̀.
Record label kò ní sign.
Àbí?
Bẹ́ẹ̀ ni, record label kan kò ní sign àdúrà, kò ní sign àdúrà ní Nàìjíríà yẹn, toró mọ̀ pé àwọn èpè náà wọ́n máa fi ba record label yẹn jẹ́. Ẹ wo kí náà ti ń pè, ẹ wo Naira Marley, ṣé gbèsè ayé ẹ̀ tó ń lò ló wà sí i? Elégùṣì gan-an tó máa ń sọ bó ṣe máa ń lọ sóde, tó máa ń da sí, tó máa ṣe gbogbo ẹ̀, ìjọ tí ǹjẹ́ ìgbésí ayé yẹn lòun náà ń lò sí? Sam Larry, ṣé ìgbésí ayé yẹn ló ń lò sí?
Ó yàtọ̀. Àwọn kinní yẹn drop, ó
Ẹ lọ
Ó dúró.
drop.
wọn dáadáa, kì í ṣe ìgbésí ayé yẹn ni wọ́n lò. Ìgbésí ayé wọn ti yí lẹ́yìn tí Mohbad yìí, gbogbo ìgbésí ayé wọn ó ti yí padà.
Gbogbo photoshoot Elégùṣì máa ń ṣe ní party lóde.
Tó bá sọ pé àbámọ̀ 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 ṣe wọ́n ṣe tán, ó di apọ̀n ẹni tó gbókùú àpàrọ̀ lọ́rọ̀ Mohbad, ó kọ́ pọ̀ láyé fún òun pọ̀ lọ́rùn fún wọn ni.
Ó yàtọ̀. Ó di apọ̀n.
So gbogbo àwọn tó bá Mohbad ṣe, tó bá ṣe record, gbogbo wọn, ṣé kí náà ti ń pè ọ̀rẹ́ Mohbad, kí náà ti ń pè yẹn?
Ọmọ pupa yìí, Bella Shmurda.
Bella, ìgbésí ayé ẹ̀dá, ìgbésí ayé ẹ̀dá yẹ Bella Shmurda, ìgbésí ayé ẹ̀dá.
Bella Shmurda.
Gbogbo wọn tó bá ṣe record tí gbogbo wọn, wọ́n wá attachment ẹlòmíì tó tún ti jáde tó máa attach mọ́ ni. Gbogbo àwọn tí Mohbad help pátápátá tí wọn ò rí òtítọ́ sọ nípa ẹ̀, gbogbo wọn, wọ́n ti dekú rẹ̀ tẹ̀, wọn kàn lè sọ jáde lẹ́nu ni, wọn ò lè sọ jáde lẹ́nu. Then ó máa máa fi hàn wọ́n, wọ́n máa máa fi hàn, ó máa máa fi hàn àwọn èèyàn irú èèyàn tí wọ́n jẹ́. Àwọn èèyàn náà tún máa máa sá fún ọ pé àwọn eléyìí àrídébánijẹ́ àgbọ̀nsalẹ̀ ni wọ́n, ọwọ́ epo. So nǹkan tó ṣẹlẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. Wọ́n ti gbé wọ́n ní ìdọ́dọ̀ ẹ̀ pé wọ́n ti já ní wọ́n ní.
Ok.
So nǹkan tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe sọ ìyẹn náà ló yẹ kó pe bàbá. Tí bàbá bá pè gbà kíní yóò ṣe é ṣe mọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, but ojú tí ò ní lè jẹ torí ó ti ní ẹnu, so ojú tí ò ní lè jẹ́ kó sọ pé òun ò lè ṣe mọ́, torí ẹ̀ ló ṣe gbé aago wọn.
Ẹ ṣeun mà. Màmá ò ní gbà.
So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ jẹ́ fi fún pọ́ọ̀mù lẹ́bẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Màmá ò ní gbà.
Ẹ ṣeun mà.
Ah, ìyálóde ò ní gbà o. Wọ́n ní bọ́mọ kan bá ṣe kátikàti, àwọn àgbègbà tí fún ni.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ̀lú, ẹ kálẹ́ o. Hello sir.
My president.
Ọlọ́wọ́ bọ́tìnì àkọ́kọ́.
Àwa nìyẹn o. Àwa nìyẹn.
Alóògùn mọ́sẹ̀kà.
Alóògùn má fi ṣèkà one, bàbá méjì. Dọ̀gbọ̀n ṣé dání kan fà ọkọ̀ Kúdíràtù owó aka bàbá olóyè rẹpẹtẹ.
Ó ti sọ.
Ẹpẹtẹ, ẹ káàbọ̀ sà.
Alhaji Hamzat Quadri.
Ẹ sà.
Yes sir.
My president, mo kí yín, ẹ kú ètò.
Mo kí n sà o, ètò ni ẹ sà.
Hey, President, I really thank God.
Yes sir.
I really thank God for you, for the grace that you achieve from Baba God.
Àdúpẹ́.
Ẹ ṣeun.
I really thank God for you and for your life.
Ẹ ṣeun sir.
Ask me why. Ask me why.
Yes sir. Ẹ ṣá wò ó.
Mo sì sọ fún yín ní last week Wednesday wípé ǹjẹ́ mọ̀ wípé tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, wàláì, wọn ò bá ti seal QH radio pa nílùú Nàìjíríà. Uh-uh. Kò sí ohun tó fi ń ṣe wọ́n. Àwọn oníwà burúkú wọn kà sí nǹkan burúkú. Ṣùgbọ́n mo ṣe sọ fún yín pé títí di alẹ́ yìí sẹ́, mo.
Mo ń dúpẹ́ wípé ìlú Ghana lẹ fi ṣe ibùgbé. Ṣé wá rí ìlú Ghana lẹ fi ṣe ibùgbé yẹn? A ti ṣe é ní nǹkan bí oṣù 2 sígbà táwa èmi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kan ti sọ wípé even many countries we are going to celebrate QH Radio in America, in London, in Germany, in Spain.
Àmín. Àmín.
Àmín o.
In many countries we are going to celebrate it.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Brekete kò ṣe Brekete ní ọjọ́ tẹ ó dà pé last week náà ni amẹ́nubà ìbọn ní baba Mohbad ń pè honorary president ní Àbújá ipe kò gbé kọ́.
Bẹ́ẹ̀ni, ó lọ bí ọ̀sẹ̀ 2.
Níbi tí mo gbé mọ̀ dé mi ì tí ì rí bí honorary president Ahmed Isa ṣe fẹ́ bísí tó máa ní pé òun kọ̀ láti gbé kọ́ọ̀lù èèyàn tàbí pé iṣẹ́ tóun ṣe ẹni kò fẹ́ jẹ́ kóun gbé. Mo mọ àwọn méjì kan tó jẹ́ pé bí iṣan ọrùn báyìí náà súnmọ́ tó jẹ́ pé a sọ fún ẹ pé kán píkì kọ́ọ̀lù yẹn. Even gan ní program tó ṣe lánàá, ó wà lórí program live, tẹlifíṣàn wà lọ́fíìsì mi, máa ń wo live ni, máa ń wo live ni. So wọ́n máa sọ̀rọ̀ lọ́wọ́, àwọn tó ń gbé kọ́ọ̀lù yẹn, wọ́n ń gbé kọ́ọ̀lù yẹn, wọ́n á dẹ̀ máa fún ní feedback ohun tó ń discuss lójú ẹsẹ̀ níbẹ̀. Ohun tí àwọn èèyàn sọ bẹ́ẹ̀ gan ló ṣe rí. Àwọn ọ̀tá Nàìjíríà, bad leaders ta ní nínú. Hello.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín dáadáa.
So àwọn èèyàn bí aláburúṣe aṣílà bad leaders ta ní ní Nàìjíríà, àwọn ní kó jáwọ́. Ṣùgbọ́n mo wá rí i gẹ́gẹ́ bíi pé òun gangan fúnra ẹ̀ kò ní interest pẹ̀lú program ẹ̀ mọ́, because mo ti honorary president Ahmed Isa ó ti ṣe program tó le ju program yìí lọ nílùú Àbújá kan ṣe tá a lọ wà ní, tó dẹ̀ jẹ́ pé ó parí program yẹn lóòótọ́ ní nǹkan bíi 3.5 years ago or 3 years ago. Ó ní tútọ́ pa fún honorary president o Ahmed Isa, dípò bíi pé wọ́n ti ẹ̀ gbé, ṣùgbọ́n wọn ò lè pa. Egun tá a sọ mọ́.
Network yẹn.
Network bẹ́ẹ̀ ni wọ́n reconnect lọ́wọ́.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín sà, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ní ìgbà yẹn, ní nǹkan bíi 3 years ago, kò tí ì pé 3.5 tó ń sìn, tí ẹ bá rí ohun tí Nigeria government tó ń fi ohun tó ń fi ojú Ahmed Isa rí, wọ́n gbé e dípò bíi pé àti ẹ̀gbọ́rú ẹ̀ lórí prógámù ààrí, ó ti wá di eegun tó ń so mọ́ ajá lọ́rùn. Eegun yẹn ò gbọ́dọ̀ sọnù, kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ gan ni ó ṣe jẹ́ fún Nigeria government gbà yẹn. Wọ́n fìtì náà ti máa yẹn, ṣùgbọ́n mo wá rí i pé òun gangan kò ní interest pẹ̀lú program yìí mọ́. Ìtorí ẹ̀ ní bàbá Mohbad ṣe ń pè tí ò gbé kọ́ mọ́. Mo dẹ̀ wá rí i pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ahmed Isa ó ti advance ju gbogbo eléyìí lọ. Nílùú Nàìjíríà, a lè máa nígbà ń tẹ̀síwájú báyìí, kò possible. Tí Ọlọ́run bá ẹ, tí ọmọ ẹ̀dá dámọ̀ bá dẹ̀ ka ẹni títí ẹ̀, Ọlọ́run á tẹ tiẹ̀. Mo ṣe ń sọ fún títí di àkókò tí mo fi ń sọ̀rọ̀ yìí wípé nílùú Nàìjíríà yìí o, mi ì tí ì rí bí agbára ẹ ṣe lè dé tó. Ibùkún tó bá jẹ́ bàbá Tinubu ló bá wà nípasẹ̀, Ọlọ́run máa dójú tì wọ́n pé ká má rí justice fún Mohbad, a máa rí justice fún Mohbad.
Àmín.
Àmín, àmín, àmín.
fi ń sọ̀rọ̀ yìí, a máa rí justice fún Mohbad. Nítorí mo jẹ́ kọ́kọ́ ní kinní kan nínú QH radio wa yìí ní family wa, gbogbo àwọn tó ń pè jù, diaspora náà ti ń pè jù. Ẹ wo nínú Ìkòròdú gangan tó jẹ́ Èkó ń bẹ̀, ìpínlẹ̀ Èkó ń bẹ̀, ǹjẹ́ bìlí pé ẹni méjì ló ń pè láti inú Ìkòròdú ń bẹ̀, obìnrin dẹ̀ ní àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká tó wá nínú Èkó ń bẹ̀, gbogbo oníkálukú ṣe ń pè ní mò ń mọ àdúgbò wọn náà.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ka àwọn bíi mẹ́rin bí ẹ̀yin brọ́dà tó wà ní àyíké yìí, ẹ̀yin ayé kò tán pẹ̀lú àwọn bíi méjì sí mẹ́ta kan.
Jagun. Bẹ́ẹ̀ àti Jagun. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àwọn tó ń pè jù nítorí èmi ní Àbújá, àwọn tó ń pè jù, àwọn ìyá wa, àwọn bàbá wa ní diaspora, àwọn náà ń pè jù. Ṣé yóò tún tá wa ní pé ká fi lélẹ̀ fún, ká fi Nàìjíríà lẹ̀ fún nìyẹn? Yóò tún kó, yóò tún lè dìde kó gbèjà yóò tún ẹgbẹ́. Ẹ jẹ́ ká rọra nà án. Ẹ wo pé sí ayé tí àwọn Nigerian leaders tí wọ́n ń gbé, wọ́n dìde pé máa ẹ̀ ṣé mọ̀ pé Alhaji ṣe rántí gbà kan nígbà tá a bèrè pé kí ló dé tí ẹ̀yìn Oríyọmí Hamzat tí ò sọ kankan nípa ọ̀rọ̀ Mohbad, ṣé mọ̀ fẹ́ sọ fún ẹ pé ọ̀pọ̀lọ́ ní pé tí ọ̀rọ̀ bá débi ìlú ìpè ń ṣe ní ká fò dá.
Mo ní ká jẹ́ àfò, mo ní ká fò.
Ṣé ẹ sọ gbà yẹn?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣé mọ̀ fẹ́ sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
So wọ́n pè náà wípé kó yọwọ́ nínú ẹ̀. Gbogbo kíní ẹ̀kẹ̀dẹ̀ ní iṣẹ́ ibi yẹn, ọwọ́ bàbá Fálànà ló ti ń jáde wá. Ṣùgbọ́n o, nǹkan kan ṣo tẹ́mi sì ń sọ di àṣálẹ́ yìí, wọn ò ní agbára láti Nàìjíríà yìí lọ sí Ghana, ọwọ́ wọn ò lè wọ́ rárá.
Wọn tó bẹ tó bẹ.
A dẹ̀ máa rí ìjà wọn. Ọwọ́ èmi mo ní pọ́wọ́ wọn wọ́, wọn ò tó bẹ tó bẹ̀ gan gidi ni. A dẹ̀ máa rí justice fún Mohbad.
Àmín, àmín.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó.
Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ sà.
Àwa nìyẹn o.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Nìyẹn o. Àwa nìyẹn o.
Ẹ ṣeun sà.
Mo kí yín o, chairman.
Ẹ ṣeun sà.
Mo sì kí vice president àti senate president.
Àkìyìn sà. Àkìyìn sà o.
Ọlọ́run àjọ máa ṣeéṣe fún wa o. Ọlọ́run àjọ máa ṣeéṣe fún wa o.
Àmín Ọlọ́run. Àmín, àmín, àmín.
Mo wá kí àwọn màmá mi, mo kí àwọn grandma ti UK, ti US, mo kí alóde, mo kí àdúrà, mo kí àdínì, gbogbo ni mo kí pátápátá o.
Gbogbo lè ń kí yín.
Mo sì kí ẹyẹ karùn-ún ló sọjọ́ bí lánàá.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ìsàmọ́dún o.
Àmín o, àmín, àmín, àmín.
Ẹgbẹ́ tèmi fẹ́ gbé ọ̀rọ̀ mi gbà á lẹ́yìn. Bíbélì wípé ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́
mi yóò ti wá.
Tẹ́rí Nàìjíríà wa, níbo ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó
ẹni tó dọ̀rùn wọn ayé.
Sẹ́rí aláì sẹ́rí QH radio, QH radio tó bá jẹ́ pé Nàìjíríà ló wà lóòótọ́, báwọn yẹn ti sọ, wọ́n á ti silent ẹ̀. Kò sí ọ̀nà tá a fẹ́ gbé gbà, wọ́n á ti silent ẹ̀. Sẹ́rí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò ṣe mọ́, Ọlọ́run ò fi ìrànlọ́wọ́ bàbá àmọ́lẹ̀ sí ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ìrànlọ́wọ́ bàbá àmọ́lẹ̀ kò sí lọ́wọ́ ẹ̀. Àwọn àgbà sì pòwe kẹ, ẹ̀yin àgbàlagbà lẹ́kọ̀ọ́ èmi tó pò iwájú yín pé ajá kunkun ló ń pakún wálé. Ẹ àti gbogbo ẹsẹ̀ níbi tá a fojú sí ni pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á ṣe, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á ṣe, àfojú síbẹ̀ bẹ̀tẹ̀ Ọlọ́run ò fi ọ̀nà síbẹ̀. So èmi ẹ̀jẹ̀ kíní ẹ̀ náà ti ó ṣẹlẹ̀ sí mi náà rí. Mò ń pẹ́ nìkan, mo máa ń pẹ́ nìkan nìkan létà náà, mo kẹ̀ jókòó ńjọ́ kan, Ọlọ́run ni pé máa wò mí, èmi ni kò.
Máa wò, máa wo ẹni yẹn. Sẹ́rí bàbá àmọ́lẹ̀ kó má wo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́, kó wo Ọlọ́run àwọn èèyàn tó dìde. Ẹ rí, ẹ wo Dáfídì bó ti kéré tó, ó gbé Gòláyátì lulẹ̀. Bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ lọ́wọ́ ìsọdọ̀ ẹ̀ ìrànlọ́wọ́ yóò sí lọ́dọ̀ ẹ̀. So àwọn tó sì ti rí kọ́lọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti ẹ wo Kẹ́mi ẹ mà ẹ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, tó bá pẹ́ Nàìjíríà ló wà ní, wọ́n á ti kí tó ra ṣe yẹn, documentary tó ra ṣe yẹn, wọ́n á ti silent látijọ́ yìí every 2 weeks nísìnyí. Tó bá pẹ́ inú Nàìjíríà ló wà ní, wọ́n á ti silent ẹ̀. Bẹ́ẹ̀ sẹ́rí nígbà tí ó sì sí Nàìjíríà, gbogbo bọ́lọ́run ti ṣe tó ẹ pé Ọlọ́run ti gbé ìrànlọ́wọ́ kan nìyẹn láti ibìkan fún bàbá àmọ́lẹ̀ kan ò mọ̀ pé irú ìrànlọ́wọ́ yẹn lè jáde, kò mọ̀ nígbà tó ń ṣe interview fún. So ìrànlọ́wọ́ náà mo fi sọ lẹ́ẹ̀kan pé níbo ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó dá ọ̀run òun ayé. So Ọlọ́run ti gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ fi bẹ̀rẹ̀kẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe tiẹ̀. Kí wọ́n ìṣúlẹ̀ dò táàrà ń ṣe tiwa náà àtàwọn tó tún wà níta tó ń ṣe, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ láti lè bá ja àjà yẹn ní àjàyè.
Àmín.
Ṣé ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Because tá a bá wò pé ẹnìkan ló lè ṣe, ẹnìkan ló lè ṣe, irọ́ ni. Ọlọ́run ló lè ṣe. Ọlọ́run Elédùmarè ló lè ṣe ohun tá à ń wá yìí. Ó lè di lọ́la ní sí kí lọ́la tó mọ́ báyìí nísìn, gbogbo àwọn tí wọ́n ti ń já blanblanbla ẹnu, Ọlọ́run tún wọnú wọn lọ, wọ́n á já bla yẹn, wọ́n á tún sọ̀rọ̀ jáde, ìmọ́lẹ̀ àtúndé again.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká máa fi bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká focus. Ẹ bá a sọ tí bàbá àmọ́lẹ̀ bá ń gbọ́ wa lálẹ́ yìí, kó ra fi bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ̀ bẹ́ẹ̀, ó sì fọkàn ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run àtàwọn èèyàn tó ń tún tì wọ́n lẹ́yìn.
Ẹ ṣeun.
So ẹ jẹ́ kí wọ́n gbàgbé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ for now, because Nàìjíríà ni wọ́n ti rí yẹn. Nàìjíríà la ti rí yẹn.
Ok.
Nàìjíríà la ti rí yẹn. Bí Nàìjíríà ti rí picture Nàìjíríà la ti rí yẹn, wípé wọ́n tó bá lọ, wọ́n tó bá lọ fẹ́ sọ̀rọ̀ dùn ọ̀rọ̀ àyíká kí wọ́n mú ẹ kó lórílẹ̀ tàbí kí wọ́n pa ẹ lẹ́nu mọ́, wàá mú kan ni. So wọn ò òfin gẹ́gẹ́ bí màmá mi Antonia ti sọ, òfin Ghana wọn ò lè, Nàìjíríà ò lè lọ bẹ̀ lóyà shut down. Kí lẹ ṣe fún wọn? Ẹ ṣe tax fún Ghana náà.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ ń ṣe gbogbo duty fún wọn. Ẹ so wọn ò, Nàìjíríà ò lè, wọ́n kẹ́lẹ̀ máa pè é lórí aago pé ẹ má sọ̀rọ̀ yẹn mọ́, ẹ má ṣe gbá mọ́. Irọ́ ni. Ẹ súnmọ́ wọn, ẹ wà ní sàkáání wọn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí á parí ẹ̀.
Àmín.
Gbogbo àwọn tó láwọn fẹ́ ṣe tí wọn ò fún lórí ọ̀fẹ́, ojú wọn ló gbogbo wọn ló máa padà rí pé ah, Ọlọ́run wà lóòótọ́.
Ẹ ṣeun.
Ọlọ́run ni kí bàbá àmọ́lẹ̀ máa wò, Ọlọ́run.
Ẹ ṣeun.
Bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ẹ̀yẹ lẹ́ẹ̀kẹta.
Yes, sir.
Ó ní ẹ wà. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà o, ẹ káalẹ́ sà o.
Yes ma.
Ẹ ra sà, ẹ fújọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ó ga wa ní aráyè wọlé ni o.
Ẹ ti wọlé náà nìyẹn mà.
Ẹ káàbọ̀ sórí ètò ma. Àwa nìyẹn.
Àwa nìyẹn o, àwa nìyẹn mà.
Àti àdùkọ́ kan kí yín o.
Gbogbo ilé ń kí yín mà.
DJ Babs J.
Gbogbo ilé ń kí yín mà.
Lọ́tún ló sí o.
Yes ma.
Àwọn ọmọ onípẹ̀tì náà dá sí èyí tó wà nílẹ̀ yìí ni.
Ẹ ṣeun mà.
Bí bẹ̀rẹ̀ kẹsẹ̀ àní sọ wípé bóyá kò ṣe ni gẹ́gẹ́ bí ambassador ṣe sọ. Ọlọ́run ò sọ wípé ó máa ṣàṣeyọrí ti bàbá Mohbad ni. A dẹ̀ lè sọ bóyá ó dẹ̀ wá busy ni o, Ọlọ́run ló mọ àárín ẹ̀. Àmọ̀dé náà ní bàbá Mohbad ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, but wọn ò gbé aago. I'm sure kò ní fẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun náà máa make time láti pe bàbá Mohbad láti mọ̀.
Ó ti ó fà 1 month tí ẹ̀ ń tẹ̀ wá fẹ́ pè padà, jọ́ kejì, jọ́ kẹta, ìyá ti pè é.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ má yẹ ká kàn wò bẹ́ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ nítorí àwọn alágbára ẹni ṣáà bó ṣe wàhálà tó lọ sóko.
Bẹ́ẹ̀ ni.
Tó lọ káàkiri. Ẹ ti rí i pé ó intend láti ṣe kinní yẹn. Bóyá ó ṣe ń bá wọn fà á lọ́wọ́ wa, lè sọ o.
Bàtà ni fà á.
Ó lè bá wọn fà.
á lọ́wọ́ o, a lè sọ o, Ọlọ́run ló mọ àárín yẹn o.
Kò sẹ́ni tó lè bá fà á, kò lè bá ìjì fà á, tá àgbà tó wọ́n sá ìjì.
Wọn à ẹ ẹ ẹ kọ ṣé mò ń náà á láwọn bàbá ìgbẹ́jọ́ tiẹ̀ náà.
Níbo?
Òun náà láwọn èròǹgbọ̀n náà, but anyway, ká ṣàfi gbogbo ẹ lẹ̀. Then èyí tẹ́ gbé wá tẹ́lẹ̀ Kó tó di gbé Sá.
Lákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ ni. Mo ní ti alákọ̀ọ́kọ́ yẹn mà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nípa yẹn ni pé wọn kò yẹ kó ká má bú bàbá Mohbad. Ṣe rí, and again, ṣe rí àwọn ará Èkìtì bó ṣe máa ń sọ wọn lójú kòkòrò. Kò lè nítorí pé tọ́mọ yẹn bá di kinní tán, tó bá eventually wá jẹ́ kinní yá wá ní kinní. Èmi ò rò bẹ́ẹ̀. Ẹ ti ẹ̀ ti bá bàbá yìí, ẹ ti rí, èèyàn á ti rí lára ẹ pé bàbá yìí ń ṣe ní hòhò.
Bẹ́ẹ̀ ni.
But kó ó kàn bọ́ sí bó ṣe jẹ́ ni, because I'm sure ṣé mo pé àwọn people yẹn wọ́n rìn lásán. Ó ní gbogbo nǹkan tó ń pòpọ̀ fún wọn, tó iṣẹ́ tó ń ṣe fún wọn. Ó lè jẹ́ àwọn ló ń dáhùn lára àwọn gbà yẹn. Bọ̀ bàbá yẹn kàn jẹ́ èèyàn tó yẹ pé ẹni Ọlọ́run ni.
Network yẹn òun rí connect àbí?
Reconnecting.
Ó sì pa ó sì máa
Kí n dá sí o. Ó ṣe sà.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣe mọ́ mi wá mà, ẹ pẹ̀lẹ́.
Yes, ẹ pẹ̀lẹ́ mà.
Mà. Yes, ma.
Yes sir. Ayé mighty.
Àwa nìyẹn o, ó dà mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan tó fà kíkì o.
À ń tẹ̀wájú ní orí ètò wẹ́rẹ́wẹ́rẹ́ torí pé mo rí pé tí oníkálukú bá sọ. Hello.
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 Hello. Balógun ló ń sọ̀rọ̀ o.
Balógun QH, ẹ káàbọ̀.
Àwa nìyẹn o. Àwa nù ún o.
Bẹ́ẹ̀ ni.
Lọ́rọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, sà.
Aláàjì, mo kí ẹ̀yin náà.
Yes, sir.
Wọ́n máa wà dáadáa ni.
Àmì Ọlọ́run.
Ṣé rí, mo ṣá mọ̀ pé tí gbogbo àwọn tó lù wá fi sípò kan, kí wọ́n ipò yẹn náà sí tó dáa ni.
Àbí.
Torí wọn kí wọ́n wọjú àti sùn wọn kí wọ́n bá rò yẹn. Ṣé rí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́ gbé wá lálẹ́ yìí?
Yes, sir.
Ó bóyá bíi last 2 weeks ni mo send voice note kan sí Alhaji tó play the people's opinion.
Alhaji sọ pé tala àdúrà.
Mo ní gbọ́ níbì kan tí ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín sà.
Mo ní mo gbọ́ níbì kan tí wọ́n sọ pé bàbá dad Mohbad pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò pick call. Wọ́n pè like three times, kò pick call.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ever since, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò get back to him.
Kò dẹ̀ get back to.
Wọn kò padà wọn àtọ̀ kankan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí o, from my own perspective, bẹ́ẹ̀ mi ṣe wo ọ̀rọ̀ yìí, ọdún sọ́nà méjì nínú kí àwọn atiláwí tá à ń sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ yìí, kí wọ́n ti stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni pé kó jáwọ́ nínú tó ń ṣe ọ̀rọ̀, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gangan fúnra ẹ̀, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá dùn torí pé ó ti sọ fún bàbá Mohbad ẹ̀, torí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti pé kí ni orúkọ yẹn tó pè lẹ́kọ̀ọ́ yẹn náà, mínísítà, commissioner for kí ló pè, ó pé commissioner kan lẹ́kọ̀ọ́ ńgbà yẹn tó ní after tí autopsy bá ti jáde pé àwọn á pè bóyá after wọ́n ṣàfún wọn ní date kan. So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ń wò pé ó yẹ kí bóyá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ń wò pé ó yẹ kí bàbá Mohbad ní sùúrù, kí wọ́n má fi take any action, kí wọ́n fi gbọ́ result ọ̀tọ̀ máa jáde, so kóhun tó wá take action. Bóyá torí pé ó ti wá rí pé bàbá Mohbad ti lọ gba lọ́ọ̀yà, àwọn kan ti wà ní diaspora, àwọn kan ti wà ní online people ní bàbá Mohbad ń ṣe, wọ́n bá ṣe wọn bóun ṣe ẹ̀dẹ̀ òkú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà rẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wò ó, tó bá tí bàbá Mohbad bá ní sọ̀rọ̀ kan pé online ni wọ́n ṣe kíni, á lọ́wọ́ ọ̀fẹ́ gbọ́n gbọ́n kan online tí wọ́n bá bá mọ̀ nǹkan tó ń bá rí ló ń fẹ́ máa ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ.
Bóyá inú ẹ̀ wàá dùn bó ṣe lọ lọ́yà lẹ́yìn ẹ̀ ni, I don't know, ìyẹn ọ̀tọ̀. Bóyá àwọn atiláwí náà ló dẹ̀ náà dẹ̀ pé ọ̀gbẹ́ni tí wọ́n kún sọ Yorùbá ní tó ṣẹlẹ̀ mọ́ta ogun lẹ̀ Nàìjíríà o, jókòó ẹ̀ jẹ́ o, jókòó láàrin àwọn èèyàn tiẹ̀, má da ogúnlẹ̀ láàrin àwọn Yorùbá, ọ̀rọ̀ yóò kàn ẹ́. Jókòó ẹ jẹ́, bóyá àwọn náà wọ́n sọ yẹn fún un. Ṣùgbọ́n mo mọ̀ pé tí wọ́n bá fẹ́ dá ẹjọ́ yìí dáadáa, Ọlọ́run gangan ló kù tó máa wá justice fún wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gangan, lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó dẹ̀ wá justice fún wa.
Àmín, àmín.
Ẹni tó bá máa lọ sínú wọn ò lọ sí o.
Bẹ́ẹ̀ni.
Tí wọn gbogbo àwọn tó bá jókòó lé pátápátá pátápátá pátápátá, ẹni tó bá máa lọ sínú á lọ sí.
Àmín.
Torí pé inú òkùnkùn làwọn olórí yẹn sọ gbọ́ ọmọ Nàìjíríà sí. Inú òkùnkùn, ẹni tó bá wà Nàìjíríà, bàbá, mo sọ̀rọ̀ fún yín pé tẹ bá wà nù Nàìjíríà, àwọn ìrònú yín gan ò ní jágere. Torí gọ́ọ̀mẹ̀ntì fail yín already.
Àbí o. Bẹ́ẹ̀ni.
Insecurity is a terrible, ìrònú yóò ní jágere, ó dàgbẹ́ tó wà lókùnkùn tí ò rí náà lọ́ọ̀kan ni. Ọlọ́run jẹ́ gbogbo àwọn youth tó lè protest, wọ́n ti máa tí wọ́n fi máa ń ṣọ́ọ̀kì ẹnu wọn. Ìjọ tí bò bá dé báyìí, ẹ bá ti kó ₦500, ẹ̀ tó pọ̀ ju 5,000 tó ti fún wọn báyìí, wọ́n á tún jáde, wọ́n á tún dìbò fẹ́ tí ọ̀rẹ́ kan wọ́n dìbò fún. Mo ń sọ fún yín, tó bá ṣe pé tó èmi sọ ni o, Ibrahim Ibro Balógun ló sọ̀rọ̀. Mo ń sọ fún yín pé tó bá yẹ pé máa Ibo yẹn ló wà lórí kinní báyìí, á ti bọ́rọ̀ yẹn débì kan. Federal government ni à ń bá jà, àbá kò ń ṣe state government o, federal government gangan là ń bá jà báyìí. Ó dìgbà, ó dẹ̀ dìgbà tí ọ̀rọ̀ yẹn bá tó wọ international body, tí àwọn United States tó bá tó dá sí, àwọn United Nations tó bá tó dá sí, kí wọ́n tó lè ká tó lè rí changes.
Tó bá tó dá sí.
Lọ́ọ̀yà yẹn mi sọ pé wọ́n sáà yẹn mi sọ pé wọ́n ṣiṣẹ́ o, ṣùgbọ́n ṣe sáà yẹn nìkan ò tóbi tọ́rọ̀ dé dúró yìí. Ó ní nǹkan tí mo rí bàbá o kí n tó máa sọ̀rọ̀ yìí, ó ti yé yín. Ṣùgbọ́n tí Ọlọ́run aṣọ adùn ṣe bí tọ́lọ́ ń lọ́wọ́ sí ni, mo dẹ̀ pọ́ lọ́n bá wa lọ́wọ́ sí i, lágbára náà dẹ̀ máa rí justice.
Ok. Àmín o.
Àtẹ̀sọ̀rọ̀ ṣe bí tọ́lọ́ ò lọ́wọ́ sí, ṣùgbọ́n Ọlọ́run ti bá wa lọ́wọ́ sí eléyìí.
Àmín, àmín.
Yóò wọlé àwọn abiyamọ orígun mẹ́rin àgbáyé yìí, yóò wọlé àwọn abiyamọ tí ò lè sùn tí ò lè wo lórí ọ̀rọ̀ Mohbad, ọmọ tí ò já wọn bí, ọmọ tí ò mọ́mú láyà wọn tí ò jáde lábẹ́ wọn. Yóò wọlé àwọn abiyamọ sẹ́ẹ̀ tí wọ́n jáde abiyamọ gidi. Ẹni tó jókòó lórí gbogbo àwọn tó jókòó lórí justice yìí, ara ni wọ́n ni, Ọlọ́run afárá ni wọ́n.
Àmín o, àmín, àmín.
Ọlọ́run afárá ni wọ́n. Yóò wọlé àwọn tó ń gbójú omi dé lójú wọn ní kọ̀rọ̀. Ṣé kò sí nǹkan kan ju pé àwọn kan náà ló wá ń di ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá yẹ pé tí bẹ̀rẹ̀ kẹtẹ rò ní pé bàbá Mohbad ò ní sùúrù pé kí wọ́n fi fún òun ní result autopsy kó tó máa action tó step tó máa take after. Bóyá ní òdùn bí wọ́n ṣe lọ gba lọ́ọ̀yà yẹn tó ti ń bá ẹjọ́ lọ, àwọn pé kí lóun tó fẹ́ ṣe mọ́. Òun ti ń plan bó ṣe máa bóyá òun náà ti ń plan pé ok, tó bá ti mú nǹkan tó wà, òun ti fẹ́ gbé lọ́ọ̀yà kan dìde. Èmi kàn wò kó ó ń dàbí ìgbà tó pé glory ló náà ń lé. Lọ́pàá kan nìyẹn o. Apá kejì ni pé àwọn pípò yẹn wọ́n lè àwọn tá a sọ tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ, wọ́n lè ti lọ sọ̀pẹ̀ kó jáwọ́ pé ọ̀rọ̀ yóò kàn ẹ́, kò ń ṣe àwọn ìdílé ẹ̀, àárín Yorùbá nìkan ti ṣẹlẹ̀, má dá sí tí ó kàn ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè stop, wọ́n lè tún fi yẹn stop ẹ̀, kò sí tí ó possible.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ibi tó wọn gbogbo ibi tí òdodo bá wà, Ọlọ́run bá wú jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmín Ọlọ́run, àmín, àmín, àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Federal government la bá jà o. Mo tún sọ fún KH radio members báyìí pé federal government la bá jà.
Bẹ́ẹ̀ni.
Federal government ní gbogbo àgbáyé ń bá jà. Federal government la bá jà o, kí wọ́n lọ mọ̀ dájú. Torí ó ti kan ọ̀rọ̀ yìí. Mo sọ fún yín, mo máa ń sọ̀rọ̀ kan wọn ẹ̀ ń bí ní pé mo láwọn pípò yìí wọ́n ti ń lọ bẹ̀rẹ̀ àwọn pé ẹ dákun o, ó ti sẹ̀sọ́jọ́ mi báyìí o, ẹ gbà mí o, àjà gbọ́dọ̀ jùmọ̀ ológbò lẹ́sẹ̀ o. Mo ní ní o, ní àkàmú kíkan o, gbogbo àti wọn á dẹ̀ padà tú ni.
Àṣírí wọn á tú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìfún ajá wọn yóò jìmọ̀ ológbò lẹ́sẹ̀, yóò jánu kànáà tí olóògbò ò ní escape, omi ò tún gbé lọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àbí? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà.
Kò sí ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn for now.
Ẹ ṣeun sà.
Àdúrà wa gbà.
Yes sà.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni. Àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Ẹ káalẹ́ mà láti apá mi.
Ẹ káalẹ́ o again, ẹ kú iṣẹ́ sà o.
Ẹ káàbọ̀ mà.
Yeah, mo fẹ́ tún, yes sir. Mo kí yín, mo kí everybody, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀ o.
Gbogbo lè ń kí yín mà.
Olúwa máa tún agbára yín ṣe, kò ní rẹ̀ yín o.
Àmín, àmín mà. Yes ma.
Yeah, mo fẹ́ dá sí ìtẹ̀gbé wa nípa pé bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe bọ́ sí reverse.
Ẹ bá a dá sí mà.
And I'm going to talk from a spiritual perspective.
Ok.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ justice for Mohbad yìí, from the get go bẹ́mi ṣe wà involved in it, Èèyàn kankan kọ́ ló pè mí sí. Ọlọ́run fúnra. I've never in my life been involved in anything like this. I don't live in Nigeria. And because I don't live in Nigeria and I know the state of things, I'm not really interested in many things that happen there. But Ọlọ́run fúnra rẹ̀ ló enlist me in this. Ṣé kí n lè sọ fún yín, ṣe rí ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí pé Mohbad mo dé. So I had to call somebody who is close to me, tá a jọ ń gbé níbi tí mò ń gbé. Mo dá ẹ máa gbọ́ nǹkan mi ìrírú eléyìí ẹni yẹn ní ah, so bó ṣiṣẹ́ yín náà nìyẹn. Okay, mo ní then kí ni mo fẹ́ fi case ẹ̀, kí ló kàn mí? Then she said, ah, Ọlọ́run fẹ́ kẹ́ gbàdúrà nípa ẹ̀ ní o. Okay, mo ní mo gbọ́. That's how I got involved and I went online searching Mohbad, and the first thing tí mo watch about ẹ̀ ní orin tó kọ pé "Daddy, I'm sorry." Mo sọ fún yín pé I melted that day. It was like pé what, this is ọmọ tó kú. Mo ní Ọlọ́run ò ṣe wá jẹ́, ò ṣe wá pè mí kí n gbàdúrà kó tó kú, ká prevent ikú ẹ̀. But ìyẹn kọ́ tiẹ̀ ni mò ń sọ. Ṣé wá tún rí, about 4 weeks ago I was talking with my own sister, my blood sister in Nigeria. Àwa sọ̀rọ̀ nípa mother wa, àwa mother, pé hey, Olúwa, ó máa ká máa dúpẹ́ fún irú ìyá tá a ní. Mo wá sọ mọ́ mi tẹ̀ mọ̀ bóyá ń gbọ́ case kan tó ń lọ Nàìjíríà, Mohbad. Wọ́n ṣe ní ah, wọ́n ní ìyá Yọ̀mídé, irọ́ o, ṣó kí a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. The same thing that I saw, that I had everything, bẹ́ẹ̀ lẹ́gbọ́n mi náà ṣe gbọ́. Wọ́n ní ah, wọ́n lélẹ̀ ilé o. So what I'm saying is pé ṣe rí everybody tó wà involved in this case, Ọlọ́run ló pè yín o. Kọ́níkàlùkù dẹ̀ wà careful role tó ń play. Aláàjì, kì í ṣe mímọ̀ ṣe yín, Ọlọ́run ló pè yín. Àyè tó fi yín síbẹ̀, it's not about your religion, it's not about anything you do, but each person tó wà involved, Ọlọ́run ló pè é. And talking from a spiritual perspective, nínú Bible there was a man called Gideon. Nígbà tó Ọlọ́run pè pé kó lọ jagun, ó pe ọ̀pọ̀lọpọ̀ èrò. Ah, nígbà tó Ọlọ́run rí èrò, Ọlọ́run ní sórí first thing pé kọ́kọ́ sọ fáwọn pé àwọn tẹ́rù bá ń bà kán padà sílé. Àwọn èèyàn padà, thousands of people, I think about 30,000 went back pé ẹ̀rù ń bà wọ́n, ó yẹ máa lọ, ẹ máa lọ. Lẹ́yìn àwọn tó tún wá kú, Ọlọ́run ní ṣé ó tún rí àwọn tó kù yìí? Ó tún wá put wọn through test, ó ní kó máa fẹnu lá omi àwọn. So God reduced them to very few number láti ja ogun yẹn, torí pé kì í ṣe ogun ènìyàn. Bible dẹ̀ jẹ́ kó yé wa pé Ọlọ́run kì í fi ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀ èrò jagun. So tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá padà, God has used him níbi tọ́lọ́run fẹ́ lòdè, ó ti ṣe tán ni. Ẹ jẹ́ kó máa lọ. We as Nigerians, we are fond of giving glory to men. Ẹ mọ̀ gbà yẹn, gbogbo èèyàn ló máa pa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti dá sí ọ̀rọ̀ yìí máa lójútùú. God does not share his glory with no man. Daddy Mohbad, wọ́n ṣe ní ẹ máa ń gbọ́. I know you know the Bible, you know the Lord. This is the Lord's battle. Ẹ̀yin kò lè jà á, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi yín mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ pé nǹkan tí ò lágbára ló fi máa ń dààmú nǹkan tó lágbára. Ẹ lágbára, ẹ lówó, ẹ léèyàn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi yín dààmú nǹkan ní Nàìjíríà. Ọlọ́run fẹ́ fi yín dààmú wọn ní Nàìjíríà. So ẹ dúró sà, tẹ́ nígbà tẹ́ ẹ̀rẹ́ nìkan kan mọ́, ẹ máa wo Jésù o. When you are left alone, tó bá dọ̀la tẹ́ bá rí Quadri Hamzat mọ́, ẹ rí Jésù, ṣẹ gbọ́? Ẹ ogun yìí kì í ṣogun yín, ẹ̀yin kọ́ lẹ̀ ń jà. Ọlọ́run ló ń gbé àwọn èèyàn dìde. Ọlọ́run ló lọ ń kọ sóníkálukú téèyàn máa sùn lóru tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run á jí ẹ pé ó yá, gbàdúrà lórí ọ̀rọ̀ Mohbad, báyìí ni kò ṣe gbà, báyìí ni kò ṣe gbà, báyìí ni kò ṣe gbà. Àdúrà ń lọ. Bàbá Mohbad, ẹ má bẹ̀rù, kò sí ẹ̀rù fún yín. Ògo ni fọ́lọ́run. We bless Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó máa lọ. Ìyábọ̀ Òjó, bless her kó máa lọ. Everybody tọ́lọ́run bá ní kó máa lọ, kó máa lọ. Bó ṣe àwọn kan ṣe ń lọ lọ́lọ́run mú àwọn míì Dápọ̀ míì dìde.
Kan dìde.
So Ọlọ́run á kún yín lọ́wọ́. QH Radio, ẹ máa ṣiṣẹ́ yín lọ, whether you are in Nigeria or not.
Àmín.
Wọ́n ní àwọn Èkìtì ò kì í ṣe olójú kòkòrò. I think we all should be Èkìtì. Bóyá kán ẹ̀ kán kí gbogbo wa dọmọ Èkìtì, àwọn ọmọ Nàìjíríà, ká má bàa ṣojú kòkòrò mọ́. Ká yeah, but whatever, wherever we are and whatever is in our hands láti ṣe lórí justice for Mohbad, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú òtítọ́, torí pé Ọlọ́run ló pe oníkálukú wa.
Bẹ́ẹ̀ni.
Àtẹni tó jẹ́ balógun tó ti jagun ẹ. My mother will always tell mú nípasẹ̀ ni Mohbad wọnú ayé. Àwa bí ọmọ tá a lè ra gàbọ̀ àwọn ọmọ wa tí èrà ò ní rìn wọn. Ọlọ́run rí wa lẹ̀ kó fún wa ní Mohbad.
Bẹ́ẹ̀ni.
But nísìnyí bí tọ́rọ̀ dé o.
À ń gbọ́ yín mà.
Ètò alálùbáríkà tí oníkejì. Àgbáyàmúyàmú.
Wà lọ́wọ́, so that's just my contribution.
Ẹ ṣeun mọ́mi wa mà, ẹ ṣeun mà.
Mo tún pè padà again.
Yes ma. Yes ma, ẹ ṣeun mà.
Ọlọ́run ṣe.
Yes ma.
All right, sir. Thank you.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ.
Ẹ kalẹ́ mà látàpá mi. Hello. Hello.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
A sì ṣí ojú òpó sílẹ̀ kẹ́ máa pè wọlé.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Ó ṣeun.
Lórí ọ̀rọ̀ nípa ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ni tí wọ́n sọ wípé ó dà pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti padà sẹ́yìn lórí ọ̀rọ̀ bàbá Mohbad.
Bí ẹ̀kan ẹni àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan.
Ojú òpó wà ní ṣíṣílẹ̀ o, ojú òpó ó sì wà ní ṣíṣílẹ̀.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri
Táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ́ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Ẹ káalẹ́ mà, mo ti gbé yín wọlé lẹ́ẹ̀kó dà pé nẹ́tíwọ̀kì ni. Ẹ káàbọ̀ mà. Nẹ́tíwọ̀kì yìí.
Ayé bọ̀bọ̀ mo kí yín o.
Ẹ káàbọ̀ mà. Gbogbo ilé ń kí yín mà.
Mo kí gbogbo agbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe.
Àmín o, àmín, àmín. A máa mánéjì ẹ̀ ní báyìí.
Hello.
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín mà. Hello mọ́mì, à ń gbọ́ yín mà.
Ẹlẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ọ̀rọ̀.
Nẹ́tíwọ̀kì lálẹ́ yìí ó dà pé nẹ́tíwọ̀kì láti orílẹ̀-èdè Nàìjíríà yìí ó fẹ́ ṣe díẹ̀. Ok, ẹ ti wọlé mà, à ń gbọ́ yín.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ò ń ṣe ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí ni mo fẹ́ dá sí.
Ẹ ṣeun mà.
Gẹ́gẹ́ bí a ti máa ń sọ pé rédíò wa.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat.
Sà.
À ń gbọ́ yín mà báyìí.
Ó dẹ̀ ṣe.
À ń gbọ́ yín mà báyìí.
Rédíò. Hello sir.
À ń gbọ́ yín mà.
Ah, Yes sir.
Red network. À ń gbọ́ yín mà báyìí.
Ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ni mo fẹ́ dá sí.
Ẹ sáré bá a dá sí mà torí network bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká gbé sí 50-50.
Ó dà mà.
Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí yàtọ̀, ó máa yàtọ̀ díẹ̀ sí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀.
Ó dà mà, ká gbé sí 50-50.
50-50.
Ó dà mà.
Ojú ò lè mọ́ kí n má gbọ́ program yẹn. Ojú ò lè mọ́ kí n má wò ó. Tó bá ti ṣe tán, máa wo recorded one. Ó ti tó sùn kan báyìí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra ẹ̀ tó ti wà ní studio mọ́. Dr. Ike Ọ̀rànyà, deputy ẹ̀, òun ló wà ní studio láti bí oṣù kan. Tó bá dẹ̀ ń ṣe program yẹn lọ, tó bá jẹ́ pé ó wà níbi tí ó ti lè dá sí ọ̀rọ̀ tó ń sọ, ó máa ń pè wọlé. Ṣùgbọ́n ó pẹ́ tó ti pè wọlé mọ́ o sórí program ara ẹ̀. Bóyá ó sick ní o, Ọlọ́run bá wa wò sàn.
Àmín.
Ó ń ṣe course law lọ́wọ́, bóyá ó wà ní school ní o, bóyá ó wà ní school ní o, torí ẹbí ò lè ṣe kí n mọ̀ wo program yẹn. Bóyá ó wà ní school lọ́wọ́lọ́wọ́ tí ò fi ráyè pè bọ̀, kò ń fúnra ẹ̀ kò pè sínú studio yẹn láti bí oṣù kan. Tó bá dẹ̀ tí ò bá sí ní studio, tẹ́nìkan bá ń ṣe dé, tẹ́nìkan bá ń ṣe program yẹn dé, tó bá jẹ́ ọ̀rọ̀ tó yẹ kó dá sí ni, á pè wọlé. Á pè wọlé, á dá sí ọ̀rọ̀ yẹn. Bọ̀ ó ti tó sùn kan tó ti dá sí ọ̀rọ̀ nínú studio yẹn mọ́. Ó ti tó sùn kan, torí ńgbà tí public ń yọ lẹ́nu pé ìjọba máa paná case ni, ó lóun máa ta lójìn tí ó lóun á ta lójìn tí. Gẹ́gẹ́ bí bàbá tó wà lábújá ṣe ṣàlàyé, ọ̀rọ̀ tó le ju eléyìí lọ, ó forí ko, ó dẹ̀ yanjú ẹ̀. Ó ní mo ṣe ní pé ká gbé sí 50-50. Ó ṣeé ṣe o kíjọba kan pa lẹ́nu mọ́.
Ó dà mà.
A lè dispute yẹn, ṣùgbọ́n in other hand, ẹ jẹ́ ká gbà wípé bóyá ó busy àbí nǹkan kan, ó máa ń pè sí studio tó bá ti ń ṣe, tó bá ń ba ṣe lọ́wọ́ tí ò bá sí ń bẹ̀.
Ok ma.
Ṣùgbọ́n ti tó sùn kan tó ti pè sí program yẹn mọ́.
Ó dà mà.
Mo rí yẹn dájúdájú. Ìmíì sì ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń jáwọ́, ọ̀pọ̀ ń jáwọ́, ọ̀pọ̀lọpọ̀ ń wọlé láti jà fún ẹjọ́ yìí. Ọ̀pọ̀ ń jáwọ́,
ọ̀pọ̀ ń wọlé.
Ó ń wọlé láti jà fún ẹjọ́ yìí. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run. Ọlọ́run ò ń jagun. Kọ́ tì í. Ọ̀rọ̀ Dáfídì àti Gòláyàtì, nǹkan tí ò jọjú, ikú tí ò jọjú ló pa Gòláyàtì tó fi 40 days 40 nights láti torment àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ìgbà kan lọ́run máa gbé wọ́n níjà, ọ̀pọ̀ ń jáwọ́, ọ̀pọ̀lọpọ̀ ń dìde ni. Bí ẹjọ́ ìsìn bó ṣe ń fẹjú sí ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń jáde sí. Ká gbà wípé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde nínú case yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye.
Network yẹn ò jẹ́ ká gbádùn ọ̀rọ̀ ọmọ mi dáadáa.
Nínú ọkàn tèmi, wípé àwa ló máa win ní case, àwa ló máa win ní case.
Bẹ́ẹ̀ ni mà. Àmín. Àmín mà.
Àwa tá a fẹ́ ìdájọ́ òdodo.
Àmín.
Àwa tá a sì ń fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó padà sí àtúnṣe, kó padà sí àyè ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
A pè wá ní giant nínú Áfíríkà, ṣùgbọ́n a ti di ant nínú Áfíríkà pẹ̀lú ìwà táwọn gọ́ọ̀mẹ̀ntì ń wù. Ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, Ẹ jẹ́ ká gbé sí 50-50.
Ó dà mà.
Ó ti tó sùn kan tó ti yọjú sí studio mọ́.
Ó dà mà. Ẹ ṣeun mà.
Kò dá sí ọ̀rọ̀ wọn.
Ẹ ṣeun mà.
Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o.
Mọ́mì, àmì mà, torí network, torí ó dà pé network yìí apá abẹ yẹn ó ń ṣe ṣégeṣége. Ẹ ṣeun, mọ́mì.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat.
Ó dà pé láwọn apá àbìkan network yẹn ń ṣe ségesège.
Tọ́nitọ́lú.
Èyí yàtọ̀.
Láìpẹ́ láì jìnnà, a ò ní pẹ́ máa kásẹ̀ ètò náà lẹ̀.
Mo ṣe bóyá tó sí tọ́lú.
Ṣùgbọ́n a ó gba ìpè kan wọlé, ìpè kan tó bá sáré wọlé, a ó sáré gba ìpè kan wọlé pápápá. Tó bá sáré wọlé nìsín, a ó gba ìpè kan wọlé.
Kọ́ni yìí o.
Ọba wọn.
Ló bá lẹ́gùn jẹ́ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ, tẹ́ wá bọ̀. Quadri Hamzat.
Ẹ káalẹ́ mà látàpá àbí.
Data mi tó tọ̀ wọ́n sáré sí data mi. Ah, ó tún wọ studio, ó parí.
Ẹ ti wọ studio.
Ah, gbọ́dọ̀ máa ṣe tán.
A máa ṣetán nísìnyí.
Ẹ wá ní kò sí nǹkan, ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
A ní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ẹ̀.
Ẹ káalẹ́ mà látàpá àbí mà. Yes ma.
Ẹ ká ẹlẹ́sà.
Yes ma.
Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ náà.
Iṣẹ́ nìyẹn mà.
Ìdí ara yóò máa jẹ́ ọ.
Àmì Ọlọ́run mà.
Aláàjì, mo kí n sà.
Gbogbo ilé kì í mà. Yes ma. Yes ma.
Wọ́n ti sọ network, mo kí everybody.
Yes ma.
Network yẹn ṣe ségesège.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjì mo fẹ́ kí ọ̀rọ̀ wọlé.
Ok.
Ẹyẹ kẹta tó ti lé yín.
Ok ma.
Níbi tí wọ́n ti sọ wípé èmi ò gbé ojú
Jùmí sí orókè wọn ni níbo? Bẹ́ẹ̀ni.
So wọ́n wá wọ́n ẹ̀ so kí bàbá kọ́ gbójú wọn sí ọ̀dọ̀ náà, kọ́ gbọ́kàn wọn sí ọ̀dọ̀ náà, a ti sọ yẹn tẹ́lẹ̀. Then number two, ibi tó ti sọ̀rọ̀ Goliath ń bẹ̀, ohun tó wà ní ọkàn mi gbọ̀ngàn bẹ̀bẹ̀ mi kàn ti máa kú tèmi ní pé bí Ọlọ́run ṣe máa ṣe ọ̀rọ̀ yìí, ó máa dàbí ọ̀rọ̀ David àti Goliath, pé ibi tí àti ẹ̀ wá fojú sí, irú bọ́lọ́run ṣe máa ṣe iṣẹ́ yẹn, bó ṣe máa ṣe báyìí, gbogbo wa, gbogbo ògo yẹn, Ọlọ́run ló máa padà ní, kò ní jẹ́ ẹ̀dá alààyè kankan tó ti yẹ yín. Ọlọ́run ń lo àwọn èèyàn bí irinṣẹ́ o, ṣùgbọ́n nígbà tí kinní yẹn bá máa tó máa dé, gbogbo ògo yẹn Ọlọ́run ló máa ní, because Ọlọ́run máa fi òpè, ó máa fi òpè, ó máa fi dààmú ọlọ́gbọ́n.
Àmín.
Mo fẹ́ rí ìbáṣọkàn wa padà sí ọ̀rọ̀ Ìyábọ̀. Ṣe mọ̀ pé mi máa ń sọ pé ká má fi taratara ṣépè fún Ìyábọ̀, ká gbàgbé sáìdì ẹ̀, because ohun tí Ọlọ́run fẹ́ lò fún ní ìgbà yẹn, òun lọ́lọ́run ti lò fún yẹn. Tí ò bá sọ pé Naira Marley nǹkan, ṣé wọ́n máa wú òkú?
Bẹ́ẹ̀ni.
Ó ti parí iṣẹ́ tiẹ̀ nìyẹn. Then number two, bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ náà, ọ̀nà méjì tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ló ṣe ṣe pé wọ́n ti pa lẹ́nu mọ́ ni ìyẹn bẹ́ẹ̀, ibi tí Ọlọ́run fẹ́ lò dé, bóyá ní ìgbà yẹn ó fẹ́ fi gbé tension kan kúrò lára bàbá. Ṣe mọ̀ pé ńgbà tí bàbá lọ sí Àbújá, tẹ bá rántí ìgbà yẹn ni wọ́n ní bàbá wọ sneakers, tí bàbá wọ shirt, tí bàbá ẹ máa rí i pé tension ara bàbá yẹn ó kúrò ní that particular time, tó jẹ́ pé nígbà tí
Ewo kan tú lára yẹn, hope wà fún wọn ní ìgbà yẹn, tẹ́ bá rántí. So ó lè jẹ́ pé that particular time kọ́kọ́ tó lè mú kí bóyá bàbá kan fall sick, ká máa tún ti sọ pé nǹkan kan ṣọ̀tà wọn sí nǹkan kan. Ó lè jẹ́ that particular time Ọlọ́run ló bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ní ìgbà jẹ́. Number two, mummy pé kó tó di pé láì yẹn ṣe ségesège wípé for the past one month pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan lórí show tiẹ̀ gan wọn gbúrú ẹ̀. Ó lè jẹ́ wípé ó ń ṣe exam àbí bóyá ara òun náà le, ṣùgbọ́n ibi tẹ́mi kan ti lè sọ wípé communication, mi ò pẹ́ gbọ́ mi o.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín ketekete.
Hello?
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín dáadáa.
Then ó ti yé mi sá. Nǹkan tí èmi kan, ibi tí èmi kan ti wá lè tún máa fi ní doubt ń bẹ̀ ni pé communication is the key. Bó ti yẹ pé just one line, àbí kó ní èèyàn kan ó kàn sọ fún bàbá pé, "Bàbá, I will get back to you." Ṣóyè yín?
Àgbọ́yé.
Ìyẹn ọkàn bàbá yẹn náà, ìyẹn lọkàn bàbá yẹn náà tún máa fi balẹ̀ yìí pé because èmi náà máa ń bí mi inú, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi gan, tó jẹ́ pé òun ni ẹ̀gbọ́n wa àgbà àkọ́bí wa lóbìnrin, tí n bá send message sí tí ò bá dá mi ló, mo sọ, mo ní mi ní pé ìmọ̀ mi ní send message sí í mọ́, mo hate ẹ̀ kémi máa send message sí àbí kí n pè yàn.
Àgbọ́yé.
It's okay láti miss call, èmi ò kí máa ń complain tí mo bá téèyàn bá miss call mi, because ó lè máa sùn, ó lè má ráyè, ṣùgbọ́n kó má wàá péyàn padà àbí kó má sọ̀rọ̀, ibi tẹ́mi ti máa ní issue nìyẹn. So irú tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sì ibi tí a pàdé fífi sọ pé bó ṣe rí ni pé ó yẹ kí bàbá kan tiẹ̀ mọ̀, "Ah bàbá, I'm tight schedule now," àbí kíní kan kíní kan, "I will get back to you," or I am still on your case. Ṣé àwọn pé ó tún máa bu omi tútù sí bàbá yẹn náà lọ́kàn? Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé wọ́n ti ní kó jáwọ́ ni, nǹkan tí Ọlọ́run fẹ́ lò fún, ó ti parí iṣẹ́ tiẹ̀ nìyẹn, because tí bàbá ò bá lọ sí Àbújá yẹn ń gbà yẹn, tension kan wà lára bàbá tó yẹ pé ó lè mú wọn wà lórí ìdùbúlẹ̀ àìsàn. So tension nígbà yẹn ó ti gbé kúrò ní ara bàbá. Iṣẹ́ tóun fẹ́ ṣe ṣé ní gbogbo àwa tá à ń sọ̀rọ̀, tá à ń dá sí kinní, gẹ́gẹ́ bí mummy mi kan ṣe sọ, Ọlọ́run ní ọwọ́ sí o. Ṣó ti yé yín? I'm not a social media person, so gbogbo social media kinní yẹn ni mo ní kí mo dẹ̀ fi ń ṣe, mo fi ń follow àwọn ọmọ mi ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní ẹ̀tẹ́ ẹ̀ lè rí mi pé ìgbà yẹn lèèyàn kàn ń mess lórí kinní ṣe get. I am not a social media person. Ṣe ẹ get nǹkan tí mo sọ? Ṣùgbọ́n interest tèmi náà wá fi wá ní QH Radio, ṣó yé yín, tó fi wá jẹ́ pé èmi náà mo ń participate, èmi náà mọ̀ pé Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ní ọwọ́ sí, gbogbo ẹ̀ yé Ọlọ́run.
Àgbọ́yé. Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀ tí èmi náà bá ọ̀rọ̀ lọ ni pé so kí bàbá kí wọ́n fi ọkàn wọn balẹ̀. Bákan méjì ni bí mummy ṣe sọ, 50-50. Tó bá yẹ pé ó ti jáwọ́, ó ṣe é, is not in our bad record rárá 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 rárá, because ó sì lè jẹ́ pé emotionally nǹkan lọ́n fẹ́ lò fún bàbá fún òun ló ti lò fún yẹn, which is okay. Gbogbo wa ìlànà part tí Ọlọ́run máa lo oníkálukú fún. So ó lè jẹ́ pé ohun tí Ọlọ́run fẹ́ lò fún, tó bá yẹ pé kò dẹ̀ tún jáwọ́ náà, tó bá yẹ pé nǹkan kan ló ń ṣe, Ọlọ́run á fọkàn balẹ̀, á fàyè gbà á láti túbọ̀ continue bẹ́ẹ̀. Tí ó bá ń gbọ́ wa, tó bá rẹ́ni tó ń gbọ́, just communicate with bàbá. Communication ó máa ń da gan kókó yẹn kí bàbá mọ pé kí ló ṣe. Láì bí mo ṣe sọ, ẹ jẹ́ ká máa wo ibi tí Ọlọ́run ti máa parí iṣẹ́ yìí, nǹkan ibi tí Ọlọ́run máa ló nǹkan kékeré kan báyìí tó máa sọ pé àá láfi máa Ọlọ́run fẹ́ gba ògo yẹn, ó fẹ́ gba ògo yẹn délẹ̀. So kò fẹ́ fún èèyàn kan particularly, ṣóyè yín? Ó fẹ́ gbà á pé all in all, fún gbogbo wa bá ṣe tán, a sì máa wá dá gbogbo ọpẹ́ yẹn, a máa wá dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Àgbọ́yé.
Then mummy sọ pé àwọn kan ń jáwọ́ yẹn ṣáà tẹ́lẹ̀, a mọ̀ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ náà lè sọ pé ó ń sọ, ó tiẹ̀ dídì sọ ni pé òun ò ṣe justice for Mohbad, pé òun ṣe documentary tòun lọ́tọ̀. Ṣùgbọ́n sí lẹ́yìn tó wá interview bàbá tán, ó nígbà tí òun rí bí bàbá yẹn ṣe ń sunkún, àánú ẹ̀ ṣe òun. Ó ní sí, ó ní òun wá fẹ́, ó ní justice.
Wọ́n ti pè wọlé, ọkàn yóò sí inú program. Mo ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Ọkàn yóò sí inú program.
Ó ní sí, ó ní justice for Mohbad yẹn, ó ní òun gangan, ó ní justice for Mohbad yẹn, Wípé òun náà ti dá sí, òun náà òun ṣe tòun lọ́tọ̀ ni o, but òun náà justice for òun dẹ̀ máa gbé dé international level pé a gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Kò sẹ́ni tó hate Wùnmí, kò sẹ́ni tó sọ pé bákan ni tó yẹ yín, ṣùgbọ́n pé kí ló ṣẹlẹ̀ gangan tó dà kí irú ẹ̀ yé máa ṣẹlẹ̀ mọ́. Ó ń dojú tì pápá wa tá a gbé Nàìjíríà, ó ń dojú tì wá gan, ó ń dojú tì wá. Simple kínní tẹ́pẹ́ ó kàn ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, kákan tiẹ̀ rí díẹ̀. So òdẹ náà ọmọ yẹn náà á ti sọ yẹn lẹ́ẹ̀kan, tó bá tiẹ̀ pé bàbá náà ẹ ọmọ Mohbad ni, ó ti tẹ bàbá yẹn lójú mọ́lẹ̀ jù, ó ti tẹ bàbá, ó ti gún gàràgàrà, wọ́n ti ṣe bíi pé kò lẹ́jẹ̀ lọ́rùn jù, ó ti pọ̀ jù. So foundation ní ewu gan, gan kò gbìn nǹkan tó dáa sínú ayé ọmọ. Tó ọmọ yẹn bá dàgbà, tó bá gbọ́ gan, ó yẹ kó súnmọ́ Ọlọ́run gan. Ẹ gbàgbé ibi tán ti bí, ẹ gbàgbé ẹni tó bí kí kárúnà wọn náà máa ń nìyẹn kọ́ máa ń lówó ju kárúnà lọ, kí Dangote bí tí ó yẹ yín, ó nídìí àti súnmọ́ Ọlọ́run fún ní òun kan pàápàá. Tabarẹ́ni tó lè sọ ìtàn fún, kó gbàdúrà, kó tọrọ fún àánú Ọlọ́run, torí pé ìpìlẹ̀ ọmọ yẹn ò dáa rárá. Tí ó ti yẹ yín? So ìyẹn ọmọ Liam yẹn lèmi tún sọ o. So gbogbo eléyìí náà á máa wà ní record, kán lè máa gbọ́, tó mọ̀ páwọn tiẹ̀ náà ń gbọ́ pé gbogbo ìtọ́kàn ń ṣe yìí, ọmọ yẹn gbogbo tó yẹ kó nífẹ̀ẹ́ ọmọ yẹn ní, in fact á ṣe gbogbo nǹkan, gbogbo tó rùn lẹ́yìn á kúrò, torí pé gbogbo ẹ̀ ó yí padà bọ̀ lórí orí ọmọ yẹn. So nǹkan tí èmi kàn ní láti dá sí nìyẹn o.
Ẹ ṣeun mà.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun mọ́mi wa mà.
Àdúrà gbogbo wa gbà o.
Àmì, àmì Ọlọ́run, ẹ ṣeun mà.
Kí bàbá kó fọkàn wọn balẹ̀.
Ok mà.
Ó dàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Hello.
Alẹ́ sà.
Ẹ káalẹ́ mà o.
Yes sà, ẹ kú ètò.
Ètò nìyẹn mà.
Nǹkan máa sọ lórí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Èèyàn ẹlẹ́ran ara ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé mà.
Ẹlẹ́ran ara, èèyàn á ṣe bí èèyàn, ṣùgbọ́n Ọlọ́run á ṣe bí Ọlọ́run. Ẹ sọ fún bàbá Mohbad, ẹnì kan fi ọkàn.
Mo ń gbọ́ yín mà, àgbọ́yé mà.
Hello?
À ń gbọ́ yín mà.
Ẹnì kan má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó bá ọkàn wọn.
Àwọn náà ń gbọ́ tó.
Kọ́ máa wo iwájú, kọ́ máa wo Kristi tí í ṣe olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wọn. Bíbélì náà sọ, ó ní ẹ sinmi lẹ́yìn èèyàn, ẹni tí èémí rẹ̀ ń bẹ nínú imú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run. Tí wọ́n bá wo wájú, tán wẹ̀yìn, tán wọ̀tún, tán wòsì, kọ́ máa wo Kristi, kọ́ dẹ̀ máa gbàdúrà tí mo mọ̀ pé wọ́n ń gbàdúrà. Ọlọ́run ló ní ìjà yìí, kán fi ìjà yẹn sílẹ̀ fún Ọlọ́run, kán dẹ̀ wo gbogbo àwọn tó dúró tì wọ́n, kí wọ́n má rẹ̀wẹ̀sì, kí wọ́n dúró, kán mú ìdúró wọn. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run nínú àánú ẹ̀ á jà fún wọn, á gba gbogbo nǹkan tó ń ṣe tiwọn, á gbà fún wọn ní agbára Ọlọ́run.
Àmín o. Àmín. Àmín.
Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun mọ́mi wa mà.
Ọlọ́run á kún yín lọ́wọ́.
Àmín o.
Ẹ ní faragbọ́fà, ẹ ò ní faragbọ́fà.
Àmín. Àmín o.
Lórúkọ Jésù, mo gbàdúrà fún yín, ogun ẹ̀yìn ò ní í jà yín.
Àmín.
Torí pé ẹ̀ ń jà fún láti gba justice fún Mohbad, lágbára Ọlọ́run, ẹ̀ ní fi ọmọ ṣe, ẹ̀ ní fi aya ṣe, ẹ̀ dẹ̀ ní fi ọkọ ṣe.
Àmín. Àmín Ọlọ́run. Àmín. Àmín o.
Mímọ́ á dúró tì yín. Ogun Nàìjíríà ò dẹ̀ ní í jà yín lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín mà. Àmín mà.
Ẹ máa tẹ̀síwájú, Ọlọ́run á tẹ̀síwájú pẹ̀lú yín.
Àmín mà. Àmín mà.
Ẹ máa ja ìjà, gbogbo wa á jà ní àjàyọrí ní agbára Ọlọ́run.
Àjàyè, bẹ́ẹ̀ ni mà. Yes ma.
Àjàyè lágbára Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá máa fi ìṣẹ́gun tó dẹ̀ máa fi justice yìí kalẹ̀, wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì, àwárí àbí àwátì.
Àmín o, àmín Ọlọ́run, àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí yín o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní dàrú, ní jóná lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín.
Àmín. Àmín Ọlọ́run.
Ẹ dẹ̀ jọ̀ọ́, nítorí tí ẹ bá wa wá bí àwọn kánsẹ́lọ̀, àwọn tó lè, kí ni wọ́n ṣe ń pè é, tán lè máa bá bàbá yẹn, kán máa gbà wọ́n ní ìyànjú, kán máa gbà wọ́n ní ìmọ̀ràn. Ẹ mọ̀ pé èèyàn ni wọ́n, ẹlẹ́ran ara ni wọ́n. Tó bá dàbíi pé ó máa dé àkókò kan, ọkàn wọn á fẹ́ rẹ̀wẹ̀sì. Ẹ máa sọ fún wọn wípé wọ́n dúró, kán dúró nínú Ọlọ́run, kán dẹ̀ máa gbàdúrà, kán máa wọ̀ ọ̀tún, kán máa wòsì, kán máa tẹ̀síwájú. Ọlọ́run á ja ìjà yìí fún wọn ní agbára Ọlọ́run.
Àmín.
So contribution tèmi nìyẹn.
Ẹ ṣeun mọ́mi wa mà, ẹ ṣeun mà.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ mà, ẹ ṣeun mà.
Yes, sir.
Pé ti wọlé látàárọ̀ àti dọ́pọ̀lọpọ̀ ìpè lóhùn.
Tí oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ọ̀pọ̀lọpọ̀ ti sọ tiwọn.
Alálùbáríkà sí oníkejì.
Ọ̀pọ̀lọpọ̀ ìpè náà láti dá lóhùn.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lá.
Last caller wa leléyìí o.
Hello, Alhaji, Alhaji, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ àyíbọ̀bọ̀, ẹ kálẹ́ o.
Mo kì í sà o.
O ẹ pẹ̀tù náà.
Ètò ni sà.
Mo kí àyípa ẹ títí pàpì náà o.
Gbogbo lé kì í sà.
Àti àtúntà kí.
Àwa nìyẹn o, àkì í sà. Yes sà.
Ẹ̀yà pẹ̀tù náà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣètò náà Ọlọ́run tó fún yín níwọ̀n kò ní gba ìmọ̀ náà lórí.
Àmín Ọlọ́run.
Lọ́wọ́ yìí o.
Àmín.
Àwọn bàbá ṣe àlékún ìmọ̀, àlékún ìmọ̀, àlékún ìmọ̀, àlékún òye, àlékún àlàáfíà táwa lè fún.
Àmín.
Pé ìgbìmọ̀ tẹ bẹ́ẹ̀ ṣe yìí, Ọlọ́run ní fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣe tí wọ́n pè yàn ní ti bínú gbà.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọpọlọ tó pẹ́ẹ́rẹ́ yìí kò ní gbà pọ̀.
Àmín Ọlọ́run, àmín.
Àwọn alẹ́ sì yẹn tí wọ́n wọ tí máa fi báyìí tí máa fi ṣe sí báyìí ní ìṣe tó bá sọ mọ́ gbà lọ bẹ́ẹ̀ ni. Báyà mo bá ní báwọn àmì ṣàlékún wọn, báwọn bá ṣe àlékún màá ṣe.
Àmín Ọlọ́run, àmín.
Tí bá ti bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ Ahmed president ó ti parí, ó ti ká mọ̀ wípé ó máa ṣe lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ètò tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé òótọ́ ni pé ó ti wà lórí tí wọ́n ti lè fún wọn gbẹ́ náà tán. Àti tí wọ́n yóò wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ bá wò dáadáa, àti tí wọ́n wọ́n tàn ní àbáyé tó ti wá àmọ́ kan ní ìmọ̀ kan tó ń ṣe lọ́wọ́ àdìmọ́ kan tó wà tó. Ẹja sì fún náà sí àwọn pé Yorùbá náà wá ti jẹ́ láàárín Yorùbá nísìnyí àyànjú. Ọba wà ń bẹ̀, ó ti lọ sí bí ẹni tí ò ìmọ̀ kan wọ́n ti jọba gan pẹ́ta pọ̀ mẹ́ta ẹ̀jẹ̀ ìjọba Elégùṣì ó wà ń bẹ̀. Gbogbo táwọn sọ yìí ti máa ṣe iṣẹ́ tó lè sẹ́tù tó lè yanjú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bùnmi kì í ṣe ọmọ ọba. Ìdí ẹ̀ ṣe pé ọkọ̀ tí wọn politician kan tó yẹ pé bàbá rẹ̀ ò jẹ́ kankan, bàbá mi ò jẹ́ ní ti ìjà mi ò jẹ́ ní ti ìjà yàrá gbọ́n tàláìsì ní tàláìsì àwọn tàláìsì ládùúgbò ẹ̀ ni. Ṣe pé ẹni ẹjọ́ ẹ bùkún jẹ́ ìwádìí ẹ̀. Tó kì í pé òun náà wò pé ah, kí ló dé kọ́ ọmọ ìpínlẹ̀ fún ọmọ ẹni agbára tó bá tó fi kọ́ńtọ́ ẹ̀ wọ́n ti gbogbo dídí world world tó dẹ̀ da tó ń dà àdìbò ìbò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fún wọn, ká sì fún ní 50-50 bí wọ́n ti sọ bí ẹ pé ká fún 50.
Okay, sir. Okay sir.
So Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á jẹ́ àwọn àgbà fún ṣe lọ.
Àmín o.
Tí ó tọ́ lọ́wọ́ òun náà ni pé èmi náà sọ tẹnu wọn ni pé kí ẹ bá Mohbad ẹ bá ẹ̀rọ ẹ bá tí wọ́n bá wọn sọ̀rọ̀. Ṣé ní àwọn kan wà tẹ̀lé pé wọ́n tún àwọn náà wọ́n sọ pé tí wọ́n ní gbogbo plan kan ní plan A, plan A tí Mohbad gbé tó gbélé náà báyìí náà tó ń fọ́lò náà ló ṣe lórí ti ìgbà tó ń lọ tí wọ́n ti gbogbo tí tọ́bi lọ ìkíni díẹ̀ nìyẹn irú díẹ̀ yẹn kò tí yẹ nígbà tó ṣe ti pé wọ́n ti gba sáà yẹn ẹ̀mí tó kò dùn oṣù ní kò ní ọkọ̀ náà sọ pé àbá bá ẹgbẹ́ ọ́fíìsì wà Nàìjíríà. Àwọn tí ń tọ́ lọ síbẹ̀, àwọn tí ò lẹ́nu ni àwọn tí wọ́n fún lówó ní wọ́n fún peanut money ni ẹ̀yin máa fún petrol ní peanut money, ó sábà ká máa pọ̀, ṣùgbọ́n kájẹ́ kó bá òdùmọ̀ sọ̀rọ̀ kó step aside kó yẹ kí sáà yẹn fèsì.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́dún oṣù kò sí bí kò sí Nàìjíríà náà kálọ́ wọn Nàìjíríà ní ṣe ní àlè kankan méjì kan jọ sí, ṣùgbọ́n bó ní sáà àti ẹ̀rọ dání ẹ̀yẹ tó wà tó nǹkan gbà kò sí kì í sáà ní London náà, kò sí sáà, kò sí tí gbà sáà ó ṣe ó sì wà kó tẹ̀sí lọ́wọ́ ni ẹ̀ka fún náà ní kí a kan fi sáà yẹn lẹ̀kọ́ ju kó concentrate láti ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe ẹ̀yìn náà máa rí pé iṣẹ́ máa wà ókè. So owó yẹn ń ṣe àwọn ọ̀nà kan pọ̀ ọ̀nà kan máa fẹ́ ṣe alẹ́ máa tún bí láti máa fi ṣe àwọn nǹkan tó fi ṣe DNA ni o, autopsy ni o, gbọ́ ẹ̀ owó yàrá láti fi ṣe wọn kò ní fowó tí wọ́n fẹ́ ká sọ nípa ṣe pé tó kọ́ òun náà lọ́kọ́kọ́ dídì gbogbo kí ni DNA yìí ẹ kí gbogbo DNA yẹn jọ ti wà lẹ̀ kò jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí máa jà fún torí pé wà ní tó sọ pé kọ́ mú 2 million wá wọ́n fẹ́ ní 2 million produce fún kò tí yìí tó kọ́kọ́ kọ́ sí wàhálà yẹn bẹ́ẹ̀ ní ìyẹn ti lọ ẹ̀sìn tó wà lẹ́yìn ṣe ká jẹ́ kí sáà yẹn kókó di kọ́ ká dùn DNA yẹn kọ́ mọ́ tó kọ́ bù tí wọ́n ti ń kọ́kọ́ bù wá ti ń pọ̀ tí wọ́n ti ń fèrè tí wọ́n fi òjì kọ́ lọ di kọ́ lọ lulẹ̀ bí ẹ̀ tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run àti ìgbọ̀n ìkóyọjú síbi tí ìkóyọjú síbi dáadáa ẹ̀fà ní notice náà. Ẹ ṣe gan.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir. Yes sir. Yes sir. Gbogbo ètò kù ó di people's opinion. Ẹ máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín kẹ́ máa fi ránṣẹ́ sí voice note fún people's opinion fún tàlẹ́ yìí.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
People's opinion máa wáyé o. People's opinion máa wáyé lálẹ́. Ìyẹn ni pé ẹ máa fi àwọn voice note yín, ẹ máa fi ránṣẹ́ sí orí ẹ̀rọ Alhaji Quadri.
Ètò alálùbáríkà tí ó ní.
People's opinion máa wáyé lálẹ́ yìí.
Láìpẹ́ láì jìnnà náà kúkú ni ẹ máa fi àwọn voice note kẹ́ máa fi ránṣẹ́.
Ètò tí ó láfijọ́.
Níbi láwa fi àdàgbà tòní ìrọ̀ sí o, nítorí pé ó níyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin bàbá wa pátápátá la kí pé ẹ ṣé, ẹ̀yin màmá wa kí pé ẹ ṣé, gbogbo ọ̀tọ̀kùnrin ìlú, gbogbo lóye pátápátá la kí pé ẹ ṣé o. Àwa kí gbogbo etí tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé pé ojú òní tìyìn lápá bí ìlànà máa fi àdàgbà àti bí ìrọ̀ sí. Lórúkọ Alhaji Quadri tí mò ń jókòó fún wọn níbi ibùtẹ̀jẹ́ pé àwọn gan dúró tì mí gbágbágbá lé pé ẹ sáà máa bá a lọ. Lórúkọ mi Bímbọ́ Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀, àti lórúkọ Àdùnfẹ́ Akéwì tó ti bá wa fi ewì mú ètò kalẹ̀ lọ́jọ́ tòní, là ń kí gbogbo ayé pé àmọ̀ gbàbí lọ́lé lágbọ́rọ̀ ọlọ́ọ̀bá òkè. A ò ní tójú irun dé ojú ikú o, ibùsùn ò ní dìbòjì, a ò ní làlàkàlà, àlàkàlà ò ní gbé wa wọ sáré. Ìyẹn ni pé àmọ̀ kí wa pé ó dàárọ̀. Mi gbọ́ yín. Alhaji, Yorùbá yìí ẹ mọ̀ kọ́ àwọn Yorùbá yìí ẹnìkan torí mo ti rí mi gbọ́ yín. Alhaji, ẹ̀yin gan mọ̀ ká àti Yorùbá Èkó àti oníròyìn, ẹ̀yin gan mọ̀ ká bẹ́ẹ̀ ni.
A kí ìyálóde QH Radio lamẹ́ríkà. A kí wọ́n mi wá pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Ìyálóde QH Radio lamẹ́ríkà, àwọn náà fi message yẹn ránṣẹ́. Wọ́n ní mi ò gbọ́ yín mọ́. Ok, bóyá wọ́n ti pè sórí ètò tẹ́lẹ̀. Anyway, kókó ibẹ̀ ni pé a kí ìyálóde QH Radio lamẹ́ríkà ìpè ẹ̀ ṣe gan tẹ́ ń gbọ́. Ẹ jẹ́ á pàdé ní People's Opinion. Ẹ máa pàdé mi kù bí wákàtí kan àbọ̀ náà sí àbí? Ẹ jẹ́ á máa lọlé, ẹ jẹ́ á máa lọlé.
Apábílàmọ̀ gbà lọlé, àmọ́ kí wàá pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.